Bàbá, ẹ kú iṣẹ́ náà.
Wálé. Ǹlẹ́, káàbọ̀.
Ẹ kú iṣẹ́ náà sà.
Ẹ kú àtàárọ̀.
Àtàárọ̀ ni sà.
Jókòó, jókòó.
Ẹ sà, ẹ wo, mo ní kí wá dúpẹ́ orí tẹ́ ṣe fún mi láàárọ̀ yìí ni sà. Ẹ wò, ìfẹ́ ò lè mú edé ìbàyìí sà.
Ọpẹ́. Wálé, Olódùmarè ló lọ́pẹ́. Ọlọ́run là á fọpẹ́ fún.
Ẹ sà, òótọ́ ni Olódùmarè ló lọ pé, àmọ́ ẹ̀yin lọ́lọ́run fi ṣe gàrí tíra mi. Tí ó bá ń ṣe pé ẹ̀yin tí ẹ ràn mí lọ́wọ́ ní àárọ̀ yẹn ni, ẹ sà, mi ìbá ti má lọ ibiṣẹ́ léni. Irú oore tí mo wá bá pàdé níbi iṣẹ́ léni kò bá ti jẹ́ tẹlòmíì. Ẹ sà, lóòótọ́ ni o. Ẹ sà, ìgbà tí mo dé ibiṣẹ́ léni, gbogbo àwọn tí wọ́n jẹ mí lówó, gbogbo wọn ni wọ́n wá sí ọ̀dọ̀ mi léni tí wọ́n wá sọ gbèsè wọn. Ẹ sà, tó fi dórí láàrin ilé bóyè tó yẹ pé ọwọ́ ẹ̀ lè mówó. Ẹ sà, ó wá ń dọ̀bálẹ̀ báyìí, ó ń dọ̀bálẹ̀ bẹ̀ mí gidi pé Ibrahim gbowó ẹ̀. Mo ní à, ṣé wọ́n ṣoògùn kan fún mi nàbí irú owó ni ọ̀bọ yìí wá ń kó fún mi léni? Ẹ sà, wọ́n bẹ̀ mí ni o. Ìgbà tó bá di pé gbogbo wọn wá ń dé, wọ́n á ní gbogbo wọn fi pàdé sẹ́ni ni, tí gbogbo wọn wá ń kó wá fún mi. Ẹ sà, àfi bí àlá lórí lójú mi o. Ẹ sà, àfi bí àlá ni.
Ẹ̀ẹ́, ọ̀dà kò burú, ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ṣé wọn náà wá rí ní ìsìn pé sùúrù lérè gẹ́gẹ́ bí orúkọ àdúgbò kan? Sùúrù dáa, kò sí ní tí sùúrù ò lè ṣe. Sùúrù a máa ṣe òkúta jiná.
Ẹ sà, àníṣe tí ò tún ṣiṣẹ́ tèmi, wọ́n tún wá ń bẹ̀ mí pé kí tún ṣe iṣẹ́ towó towó náà kó lọ́wọ́ báyìí pé màá ṣe. Ẹ sà, ẹ̀bẹ̀ kan máa fẹ́ bẹ̀ yín sà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run sà, ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ fi orúkọ mi sínú àwọn list àwọn tẹ máa ń ṣàdúrà fún láàárọ̀. First list ni mo fẹ́ sà. Kẹjọ kẹ máa forúkọ tèmi náà ṣàdúrà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run sà.
Wálé mọ́ làágùn jìnnà, ó ṣe kò ń gẹ́ ni, ó ṣe kò ń gẹ́ ni, bí nǹkan ṣe máa ń rí nù. Sọgbọ́, fi ọkàn rẹ balẹ̀.
Ẹ yẹ sà, kí tó gbàgbé, mo ti délé kí tó kán tó sọ pé ẹ tí kò níbi iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí mo délé, mo bá Kóredé ńlé, ṣé kò lọ sí school ni?
Ẹ àwọn tíṣà náà lé wálé, wọ́n ní á sanwó level kan. Wò ó, mo sì ti lọ bẹ̀ wọ́n pé kán ní sùúrù fún mi fúngbà díẹ̀. Àfi bí mo ṣe rí ọmọ láàárọ̀ yìí o, tán lè padà sí mi pé tí àbá ti kówó wá, kó jókòó lé.
Ẹ sà, ẹ èló wá ní owó tà ń sọ yìí sà?
Owó tó níye ni, owó tó níye, 10,000.
Oh my God, 10,000 naira kọ́ ni 10,000 yẹn?
10,000.
Náà nítorí ẹ̀ lé ọmọ wá láti school.
Bẹ́ẹ̀ni.
Oh my God. Àwọn tíṣà àwọn èèyàn burú gan o. 10,000 naira wá láwọn ọmọ kún school. Ṣé ìgbé mọ̀kàn tó mìsì yẹn, ṣé wọ́n lè padà kọ́ wọn tí wọ́n bá ti sanwó ni?
Bàbá wọn lẹ̀ ń tí wọ́n ibi alólé ayé kan nù, ibi aló kàn ní ìsínú. Àìmọye ọmọ tí wọ́n ti dá padà ńgbà táwọn òbí ò rówó, bí irú tiwa yìí náà ni.
Ẹ sà, 10,000 naira ilé ẹ bá mi fi sanwó school wọn.
Wálé, ó ṣe yìí tán.
Ẹ sà, nǹkan tí àdúrà tẹ ṣe fẹ́mi ó ju ògbélé lọ. Ẹ sà, ẹ jọ̀ọ́, ẹ má bínú pé ó kéré o, mo sì máa wá o. Ẹ ṣáà bí mi gbélé ẹ̀kọ́ bá mi fi sápò. Èyí mi náà fi tókùn fi sápò.
Wálé, á dáa fún ọ, yóò máa dáa fún ọ, yóò máa rọrùn. Gbogbo bíkíbi tó o bá ń tẹ̀, tó o bá ń rìn sí, ọmọ bá láàánú pàdé tó ní tọwọ́ ẹ̀, ó sòríire, àwọn òbí rẹ̀ ó jèrè ẹ̀, ọ̀kadì ó ṣe fún mi. Inú ẹ̀kọ́ la jókòó látà.
Ẹ kú jókòó bàbá.
Ló ń kẹ́.
Sá.
Ǹlẹ́, ẹ kú àtàárọ̀.
Yes sir, ẹ̀yin ni mo ní kí wọ́n gbẹ̀bù kékeré yìí fún sá. Níjọ́kíjọ́ tẹ bá ti ṣàdúrà fún mi, ó máa ń ṣẹ lórí mi.
Ọ̀kàrẹ̀, o ṣé, mo dúpẹ́ o.
Yes sir. Ẹ wo, mo ti fẹ́ máa lọ, ẹ ṣàdúrà fún mi kí n tó máa lọ.
Yóò mọ̀ dáa fún ọ.
Àmín sà.
Yóò mọ̀ yẹ ọ.
Àṣẹ.
Ọmọ tán.
Àmín sà.
Ńláńlá lewé sápó yọ.
Àmín sà.
Ńláńlá lewé àgbààgbà yọ.
Àmín sà.
Bọ̀rọ̀ lọ́wọ́ yọ yorí.
Àmín sà.
Ọmọ yọ.
Àmín sà.
Aṣọ rẹ ò ní dọ̀tí.
Àmín sà.
Yóò mọ̀ dùn.
Àmín sà.
Yóò mọ̀ lóyin.
Àmín sà. Ẹ ṣeun sà.
Ọ̀kàrẹ̀, o ṣeun, o ṣeun o. Àbúrò rí nǹkan. Ká sá mọ̀ ṣe dáadáa.
Kí ló dé tí ẹ ti wá jẹ́ àtùpà fún aráyé náà? Tó ẹ pé ń tàn mọ́lẹ̀ sáyé báyìí, àmọ́ ẹ̀yin ẹ̀ rí di ara yín.
Tàlàbí, kí ni tó rí?
Ọjọ́ òní mo jókòó bí èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló dé bíbá yìí tán wá ń fún yín lẹ́bùn pé àwọn dúpẹ́ àdúrà tẹ̀sí fáwọn, pàdúrà yẹn márùn-ún. Ẹ̀yin ò ṣe ṣàdúrà yẹn kẹ́ bí Ọlọ́run kó dẹ́yìn gan lóhùn. Òun lẹ jókòó látàárọ̀ lẹ́lẹ́ta yìí. Kí ló dé?
Tàlàbí, orí wí, ṣùgbọ́n kinní kan ni mo fẹ́ kó o mọ̀. Olódùmarè òun ni ọba arínúróde, aṣèyóhùn lolódùmarè. Tá à ń gbọ́n bí Ọlọ́run ọba, kò sẹ́dá tó gbọ́n tó Ọlọ́run. Ọlọ́run mọṣẹ́ rẹ̀ ṣe ló mọ̀ ṣe. Àmọ́ mo mọ̀ dájú ṣáká pé Tèmi náà dayọ̀, tèmi náà dayọ̀. O ṣeun, mo dúpẹ́ o, o ṣeun fún àkíyèsí.
Daddy, Daddy, ẹ wọlé lọ kẹ́ lọ sùn náà. Daddy, ẹ wọlé lọ kẹ́ lọ sùn.
Daddy! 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 Ah, mo gbé, mo gbé, Kọ́ládé! Daddy! Daddy! Ah!
Kórèdé, Ṣọlá, ẹ má ronú mọ́, ẹ má ronú mọ́. Lóòótọ́, lẹ́yìn ìgbà tí bàbá yín papòdà yìí, èmi náà gbìyànjú, máa sa gbogbo agbára mi, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ iléèwé yín. Ẹ fọkàn balẹ̀, gbogbo ohun tí mo bá ní agbára màá ṣe lórí, màá rí i pé ìyà ò ní jẹ yín lágbára Ọlọ́run.
Ah! Kòkòrò jẹ́ agbádùn obì tó gbó. Ah! Ẹ̀gbọ́n mi ti lọ. Àṣé.
Rádékẹ́, Rádékẹ́, ah ah, bọ́n bá ń ṣe báyìí, kí ló fẹ́ káwọn ọmọ kéèké wọn ṣe? Ó ti délé, ó ti délé, ẹni kì í bá ní ayẹ rí. Ah ah, ó di dandan ká dúró táwọn ọmọ yìí, ká náà rí i pé a wà lẹ́yìn àwọn. Ọlọ́run sì ní jẹ́ káwọn náà jábọ́ lẹ́yìn wa. A gbọ́dọ̀ dúró tì wọ́n ní Ọlọ́run ó sì fún wa ṣe.
Ẹ ṣé, ẹ ṣé bàbá.
Ẹ ṣé gan. Gbètò náà dáadáa.
Yeah, come in there. Oh, Ṣọlá.
Ẹ káalẹ́ sà.
Báwo ni?
Dáadáa sà.
Ṣé wàá right?
Àdúpẹ́ sà.
Ó ga.
Ẹ mo ní pé kí n kó nínú aṣọ tí mo bá ń fọ̀ wá ní sà.
Ok, àwọn yòókù ńkọ́?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí mò ń lọ lọ́wọ́ nípa wa múná lọ. But first thing tomorrow morning, ká tó mú 10 o'clock, máa kó dọ́dọ̀ yín sà.
All right. Try láti keep to your time because by 10:30 mo ń jáde.
Okay sir.
So relying on you.
Okay sir, kò sí wàhálà sir.
All right.
So ibo lè bá yín kó sí?
Bá mi drop ẹ̀ síbẹ̀.
Okay sir.
So package it myself. Okay. And yeah, pertaining to the cash.
Yes sir.
Tó bá wá lọ́la, then I'll set you up.
Okay sir.
All right.
Ẹ ṣé, sir.
Take care of yourself.
Okay sir.
And káwọn tó kàn ẹ́.
Okay sir.
All right.
Morning.
Morning.
O ti dìde nílẹ̀ tí mo.
Ilẹ̀ tí mọ́ nìyẹn.
I'm telling you. And àwọn àlejò pọ̀ nsàlẹ̀ tí wọ́n ń béèrè ẹ̀.
All right, all right.
Ó dìde. Let me go and get your breakfast ready.
All right.
Fine, sir.
Sure, okay.
I'm fine, sir.
All right. What is our plan for today?
Any meeting in 9 a.m. this morning with the Commissioner of Police.
Okay.
And we have less than an hour to get to his office, sir.
All right. Let's attend to the people outside.
Okay, sir.
Sweetheart.
Yeah, báwo ni?
Mo wà okay, ó ti ready.
Yeah, I'm set.
Èmi kan ti set table wá lọ jẹ́ breakfast ẹ̀.
Mi ò lè jẹ anything láàárọ̀ yìí o.
Ah, why now? Bó tiẹ̀ jẹ́ díẹ̀, bó tiẹ̀ jẹ́ bóyá bí coffee nìkan, at least ó ní láti fi nǹkan sínú.
Baby, I'm okay for now, and at the same time, mo lá appointment láàárọ̀ yìí.
Okay, mo nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ kí park ẹ̀ tẹ̀lé ẹ̀.
Baby, mi ní pẹ́ dé, jẹ́ kí n máa lọ kí n rush down lọ síbi tí mo lọ.
Are you sure?
Yeah, I'll be back soon.
Promise.
Promise.
All right, darling. Have a nice day. Like that.
Oh my God.
Mm-mm. On the lips. Love you. Have a nice day.
Love you too.
I'll call you.
All right. Bọ̀sùn tá làwọn?
Madam tí ọmọ wọn ní fraction lélẹ̀.
Okay. Oh, ẹ má worry, ẹ má worry. No problem. Èló lẹ máa need?
Owó ta nídìí pọ̀ díẹ̀, 100,000 ni.
100,000. Fún wọn 250K.
Okay, sir.
Ẹ ṣé sà, ẹ ṣé, mo dúpẹ́ sà, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé o.
Òun oh, scholarship àbí?
Bẹ́ẹ̀ni sà.
Okay. Fúnkẹ́.
Sir.
Bọ̀bọ́ yìí tó máa fi graduate, máa parí education ẹ̀, àwa la máa sponsor ẹ̀.
Noted, sir.
Ẹ ṣé sà.
All right. And
Ẹ ṣé, mo ní kí wá dúpẹ́ pé ara ọmọ mi ti yá ni. Ẹ ṣé, mo dúpẹ́ sà, Ọlọ́run àmà rẹ̀ yín náà lọ.
Ẹ wá dúpẹ́.
Ẹ ṣé sà.
Ìyá ọlọ́pẹ́. All right. Ọlọ́run á gbọ́pẹ́ gbogbo wa. Ẹ fi wọ mọ́tò.
Ẹ ṣé gan sà, ẹ ṣé o.
Yeah, Bọ̀sùn tá làwọn?
Wọ́n ní accommodation problem ní sir.
Accommodation problem.
Ẹ bẹ́ẹ̀ ni sà, ibi tá à ń gbé ṣẹlẹ̀ ilé àwọn pípì kan wà, wọ́n kàn wó bẹ́ẹ̀ yẹn dànù.
Wọn ò dẹ̀ notice yín tẹ́lẹ̀.
Wọn inform wa o.
Even though gan ẹni tó rà òun gan ló ní kán wá wò, wọn sọ nǹkan fún wa tẹ́lẹ̀.
Ó ga, ó ga, ó ga o. Ǹdà Bọ̀sùn, a ní vacant accommodation lẹ̀ báyìí?
Yes, sir. I know blocks of flats kan ní Èbúté Mẹ́ta, sir.
Yeah, ṣé wọ́n ti ṣe wiring bẹ̀?
Yes, sir.
Okay, everything is set.
Yes, sir.
Okay. By weekend, jẹ́ kó move in.
Ẹ sà.
Ẹ ṣé, ẹ ṣé, bá mi dúpẹ́ lọ́wọ́ wọn, ẹ ṣé. Olówó ṣé o.
Èwo láwàá ṣe báyìí? Sú mi ò látàárọ̀ tá ti débi tá ti ẹ̀ rí.
Ẹ̀yin màmá, ṣé kò sí? Kí lẹ̀ ń ṣe ń bí?
Kò sí, àtijẹ àti mu yóò ní ṣòro.
Ẹ dákun bàbá mi, ìrànlọ́wọ́ yín la wá fún. Ìgbà sì dé bí wọ́n lọ́jọ́ ti lọ ló jẹ́ wọn tilẹ̀kùn mọ́ wa. Àwọn ò sì mọ bí tẹ́lẹ̀, wọ́n ṣẹ̀ ju èyí fún wa ni. Wọ́n ló jẹ́ wá bàbá mi.
Okay. Ṣé wàá bínú báyìí? Ká ní mo mọ̀ pé ẹ wà ń bí báyìí ni, màá ti ní kán jẹ́ kẹ́ wọnú compound. Ẹ má bínú nítorí Ọlọ́run.
Ìbínú ẹ̀wẹ̀ àjẹbínú, àjẹbínú bàbá mi.
Fúnkẹ́, fún mi bọ́ńdù méjì nínú ọwọ́ ẹ̀.
Yes, sir.
Màmá, ẹ gbà, ẹ gbà. Tó bá di ọ̀túnla, ẹ wá rí mi. Tó bá ti débí, ẹ béèrè Fúnkẹ́. Dandan dandan ni wọ́n á jẹ́ kẹ́ rí mi.
Ó ṣe yí tán bàbá mi. Iná ò ní tán wó ẹ.
Àmín.
Ṣé o.
Láti Péjú.
Ṣé àwọlé?
Ẹ yóò ní ẹ máa wọ.
Ah, okay. Má lè tó lọ.
Torí àwọn ọmọ ni wọn ní pẹ́ dé láti school. Tí wọ́n ní kí wọ́n gbowó ọbẹ̀ tẹ́ sọ.
Ok. Ẹ ṣe wọn tó ṣẹlẹ̀, iṣẹ́ ọ̀pọ̀ lé ní àwọn tó wá gẹrun wọn tí tóbi méjì mẹ́ta. So yeah, so ₦500 ni mo sì lè raise nsìn. So kó kàn bá mi manage ẹ bẹ́ẹ̀.
₦500? Ah ah. Daddy Péjú, bọ̀ báwo lẹ ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Bẹ́ẹ̀ ni pé ìlú ìkọlẹ̀ ń gbé ₦500 tí mo fẹ́ sí ọbẹ̀.
Ó yé mi pé kò tó, ṣùgbọ́n a manage ẹ̀ náà ni. Bí kò ra rice kékeré nsìn, kò ra tagungun àwọn ẹja kékeré yẹn, kó fi ṣe concoction. Ó jẹ́ pé olóòlògùn ó pè mí láì kó oró gan wọ́n sìn. Ẹ̀ nà.
Mo understand yín, but ẹ gbàgbé pé mo sọ wípé kò sí kerosene. Owó stove yẹn náà dẹ̀ ti jó lọ́lẹ̀ tán. At least mo máa ń láti rò owó stove lé ní àti kerosene tí bá máa fọlá gbogbo yẹn, èló ló kù tí mo fẹ́ fi ṣe bẹ̀?
Wo ẹ, ohun tó máa ṣẹlẹ̀ lọ sọ́dọ̀ Màmá Ronke, kó sọ fún Màmá Ronke pé tí n bá dé o àbí tó bá dọ̀la máa fún ọ lówó. Pé báyìí báyìí ni mo fẹ́ ra irú owó stove àti kerosene yẹn o lè rà. As a matter of fact, o lè ra àwọn nǹkan míì sí so that a sì kú change nílé, a lè fi ṣe nǹkan míì náà.
Ẹ wò ó, ká máa gba àwọn nǹkan, gba nǹkan, gba nǹkan, gba nǹkan yẹn, embarrassment ni. Wọ́n máa ń jókòó, èèyàn kàn máa.
A ṣáà jẹun náà, àbí ìgbà tí èké a sá lọ, àwọn ṣáà ṣe ń wá ládùúgbò ìjọba sá lọ.
Wọ́n máa gba nǹkan yìí ti pọ̀ ju o, kò tiẹ̀.
Ó máa ṣẹlẹ̀ sáwọn náà níjọ́ kan náà, àbí kí ni big deal? Pẹ̀lẹ́ o, dáhùn o, tí bá délé kí n jẹun o, má pa mí o, jọ.
Lóòótọ́ ni pé olówó ló ní ewu. Ọ̀rẹ́, nǹkan tí mi ń rò lọ́kàn ara mi o, kò sí business tí yóò lè ṣe tí ó bá ní owó lọ́wọ́. And then this particular trip tó ní mo fẹ́ lọ, pé fẹ́ lọ ṣe business l'abroad, mi ò ṣe kan rí. Ó sì ń ṣe mí kàyéfì, ó ń yà mí lẹ́nu pé bó ṣe máa wá tó máa bọ́ sí rọrùn tó máa, ó sì ń dábẹ́ àlà lójú mi, to be honest with you. Though I am happy, inú mi dùn. But
Ó normal, ó normal, ó normal kò rí bẹ́ẹ̀, but mo ti arrange everything. Yeah. Not only you will handle the business. Wọ́n láwọn colleagues mi bíi méjì kan tó máa join yẹn tó jọ máa ṣe. And then you gonna have the highest ratio of the surplus. So o ní láti worry much. Everything ti wà intact.
Ó ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ó ṣé gan.
À ń dúpẹ́ ara ẹni ṣe ọ̀rẹ́ mi. You're welcome. Ìyá yìí máa rí. Ìyá yìí máa rí. Báwo ni?
Bá a dúpẹ́ sá.
Ẹ wá, kí ni wọ́n wá ṣe ń bì?
Ẹ wo, kí ló ṣe máa yìí? Ṣé máa gba visa kí n tó wá rí bàbá ọkọ mi?
Ṣé kò ní right láti wá rí mi?
Èmi ò, ó lóun fẹ́, mi ò tiẹ̀ ní kó máa rí ẹ, ó lóun fẹ́ wá rí ẹ. Mo ní for now ó busy, kó má ti gbẹ ní tiwa báyìí.
Ó dẹ̀ ti wá rí mi náà ni.
Ẹ jọ̀ọ́ sọ ìyàrá yín mú wá rí.
Mo já aṣọ títí wá jẹ́ o. Ee, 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 má bínú sí mi torí Ọlọ́run. Ó escape mind mi ni o. Níwájú ilẹ̀ tọ́lọ́run, ó escape mind mi ni. But má worry. Jẹ́ kí n pàkán sáwọn tí ń sìn.
Okay, thank you.
So you go into the office and meet her. Ó máa wọlé, máa text ẹ̀ ń sìn ọ̀pá lọ́ba lọ́fíìsì. Ah, arrange kankan fún ẹ. I will text.
Thank you.
No, wait, hold on, let me call her first.
Ẹ ṣé sir.
Hello? Ìyàwó ọ̀rẹ́ mi máa wá bá ẹ nísìn. Yeah. Máa text message kan sí ẹ náà nísìnyìísìn. Message yẹn, nǹkan tó bá ti rí nbẹ̀ kò ṣe fún right away, ó gbọ́dọ̀ dá dúró. All right, all right, all right.
Ẹ ṣé sir.
You welcome.
Ọ̀yá máa rọ̀.
Àmín, àmín, àmín.
Gbogbo ẹ ló máa fi jíṣẹ́ fún mi tó bá délé o. Àsọkọ ẹ̀ mo gbọ́dọ̀ mọ̀.
Ọmọ máa ń jọ̀ sí wa lọ́rùn náà ni.
Bọ̀ ọ̀rẹ́ mi, ṣé wàhálà tá à ń fún ẹ yóò ti pọ̀ jù?
Tára léèyàn bá gbádùn èèyàn, ta ló ti fẹ́ gbádùn èèyàn? Owó rẹ gbàgbé gbogbo yẹn.
Mo kàn fọwọ́ lé sẹ́yìn ni o, àfìgbà tó ṣàṣà gírí pé òun ṣàwà ṣá, òun ṣàkó.
Ó yọ̀ sí mi lọ́rùn.
Ẹ mi ò ní kó má yọ̀ bọ̀ tí àwọn obìnrin wàhálà wọn máa ń pọ̀ ṣá.
Àwọn man méjì kan wà ní gate, wọ́n làwọn fẹ́ rí yín sir.
Lábẹ́rẹ́ mi fún láti bo?
From Ajakaye's family láti ìlú yín.
Go and tell them I'm not around. Mo ti travel lọ sí British Virgin Island.
Travel?
Yeah.
Okay, sir.
All right.
All right, sir.
Má jẹ́ kó pẹ́ inú compound yìí o. Okay. Must I see them?
Mi ká tètè wọlé kó rí wa ká máa lọ ní ọ̀nà yẹn jìn díẹ̀.
Ẹ sà, ẹ má bínú pé wọ́n dá yín dúró sà, ọ̀gá ò sí nílé.
Òun ló ní ká wálé ní.
Lóòótọ́ ni sà, but àwọn náà mọ̀ pé àwọn máa travel.
Adé bàbá, ṣé àti wá rìnrìn ìdọ̀tí báyìí? Àbí báwo la ti máa ń ṣe? Owó tó wà lọ́wọ́ màlè tó wà. Àbá máa gbé mi sẹ́sẹ̀ nu mọ́tò ni.
Ó rú mi lójú, mi ò tiẹ̀ mọ tí mo lè ṣe báyìí. Irọ́ ò dáa.
Ẹ sà, ẹ gbà sà, ẹ fi wọ mọ́tò.
Ẹ ká fi wọ mọ́tò.
Sófin lé ìran ẹ̀ sí wa ni àbí báwo ló ń jẹ́?
Ah, rárá o. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀gá mi ọ̀gá aláàánú ni. Kò sẹ́ni tó wọ bíbá yìí tí ò rẹ́rìn jáde.
Ká má tí wàá sọ ẹ̀yin tẹ́ jẹ́ mọ̀lẹ́bí wọn.
Ó mọ̀ sí ń wo.
Yes sir.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹnu sẹ́tọ̀ wà yìí, ìwọ náà ọ̀dọ̀ gà ń bẹ̀.
Àmín sir.
Irú ipò tí ọmọ mi wà yìí, ìwọ náà ọ̀tọ̀ bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ọ̀sẹ̀ mo dúpẹ́ o, Olúwa ràn ẹ́ lọ́wọ́.
Láfikún, wàá máa lọ re, wàá máa bọ̀ re. Ọkọ ò ní kọ́ ilé o. O ṣe gan o.
Yes sir.
Inú tẹ́ náà dùn o.
Yes sir, ó dàbọ̀ sir. Yes sir.
Ẹ̀gbọ́n, ẹ kálẹ́.
Báwo ni?
Yakobad. Ẹ kálẹ́.
Ẹlẹ́.
Ó mà ṣálẹ̀. Ẹ̀gbọ́n, ilẹ̀ ti ṣú, ṣé ẹ̀ road up rárá àgbà tẹ́ ń bọ̀ ni?
Ah, ó pọ̀, ó pọ̀ gan. Ó dọ̀ bẹ́ẹ̀ pọ̀, ṣùgbọ́n mo ní láti rí Kóredé mo ṣe wá.
Ṣé kò sí ṣá?
Ọ̀rọ̀ yẹn ò pọ̀, kákan sáré sọ kíákíá ń sìn ni.
A ní lè sọ lé ni o. Because bí mo ṣe wà yìí, mo lápẹ̀tìmẹ̀ tí mo láti cash up. No, kó bá bóyá nítorí pé mo wà bí, I can always excuse kẹ́hìn méjì. No, no, no. This is what I will do. Tó bá di ọ̀la, màá wá wò yín lé.
Ọ̀la?
Sure.
Sure.
Màá wá wò yín lé lọ́la. Ẹ̀gbọ́n, ẹ má ti lọ, a lè gbé ká gbé wọn dání sí, ó lè jọ náà wà lọ́wọ́.
Lóòótọ́ ni wípé gbogbo ohun tọ́lọ́run dá tó ṣe, kò sí ẹ̀dá tó lè ṣàtúnṣe lórí ẹ̀, torí létòlétò lọ́lọ́run ṣe nǹkan. Àmọ́ ó sì ní nǹkan tó ń rú èmi lójú báyìí tí ò yé mi. Ó ṣe bí ìràwọ̀ làgbà, kí ló wá dé tọ́lọ́run fi fi òṣùpá jọba?
Daddy Péjú, ṣẹ́rí bó ṣe wọn Ọlọ́run ọba ló ṣe ń ṣọlá gẹ́gẹ́ bí orúkọ yín, tí kò dẹ̀ sí ẹ̀dá Ọlọ́run kankan tó máa béèrè lọ́wọ́ ẹ̀. Wàrà ò sílẹ̀ nílẹ̀ ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Àmọ́ dá mi lójú wípé lágbára Ọlọ́run, àwa náà ṣì máa pọwọ́ ránṣẹ́. Àmọ́ kíní kan ló rú mi lójú lórí ọ̀rọ̀ Bọ̀dá Kóredé o. Ṣé ò kì í ṣe pé bóyá ìjọ fa nǹkan kan pọ̀ lọ́ṣẹ́ ń wà báyìí sí yẹn?
Kí ni ìbàjẹ́? Kí ló lè jẹ́ tí ò ní sọ fún mi? Àwa méjì mà ní, àwa méjì péré ni àwọn òbí wa bí sílé ayé yìí kó tó di pọ́n fílé ayé sílẹ̀. Àpè mẹ́ta. Àwa ní òjò máa rọ̀, òjò máa rọ̀, bẹ́ẹ̀ àròjò yìí, àròjò mọ́, kò tọ́.
Nǹkan tèmi náà ń rò nìyẹn o tí mo fi béèrè nǹkan tí mo béèrè.
Àmọ́ ìgbà tí mo ti wà lọ́lé, tí mi fi tó ẹ létí, tí mi jẹ́ kó mọ̀ rárá rárá, tí n bá dẹ̀ lọ, ohun kan náà ló ń jábọ́ lẹ́nu ẹ̀. Màá wá rí yín, màá wá rí yín. Èyí tí mo lọ sọ́dọ̀ ẹ̀ lánàá, ó ní tó bá dé ní òun máa wá sọ́dọ̀ mi. Ilẹ̀ nílò tí ń ṣú lọ yìí, mi ò tí ì rí ẹ. Bẹ́ẹ̀ ni láàrin ẹ̀mí òun àtọlọ́run, ó mọ nǹkan tí ojú wa rí àwa méjèèjì kó tó di pé Ọlọ́run gbàdúrà ẹ̀.
Ó mà ṣe o. Ọlọ́run tó ń sebẹ̀ òkú ní dé ọ̀rọ̀ ẹ̀. Ọlọ́run á ṣàánú àwa náà. Ẹ má worry. Ọlọ́run á ṣàánú àwa náà.
Ó mà ṣe o, ó ṣe o. Àgbẹ̀ tó fi àfọ́kù kòkò tó fi ṣàbò ọ̀dọ́bí, ọ̀dọ́bí wa digi eléso tán, àgbẹ̀ wa gbàgbé àfọ́kù kòkò. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Látẹ̀yìn tẹ́jọ́ ọkùnrin tẹ́ bá ń ṣe báyìí, èmi tí wọ́n wá jóbìnrin ńkọ́.
Ẹ rí ibi ọ̀kánjú àyàn bá so sí ibẹ̀ ní ti kà ń jẹ páànù ní ìlú ní.
Ẹ jẹ́ ọmọ kan tó jẹ́ mi lójú. Mo kú ajé kú kalẹ̀, owó nílé yìí.
Owó ni ó kọjá bẹ́ẹ̀.
Èmi fúlẹ̀ máa jẹ o.
Àfẹ́ni Ọlọ́run ò bá kẹ́ tí ò mọyì owó ni ó sọ pé kí ló gbé kalẹ̀.
Ọmọ ṣeun tó ń mójúlé kókó. Gbèsè dèmí mo yà lábọ̀. Bí mo bá tètè dé ọmọ mẹ́sẹ̀ náà jẹjẹ́ ó yẹ mí ọmọ ẹni ní jó yẹ mí. Láre.
Hello? Yeah, bàbá mo fẹ́ rí yín bíbá yìí nísinsìnyí. Nísinsìnyí, ẹ máa wọlé bọ̀.
Ọmọ dáadáa.
Mi ò mú nǹkan kan o, jíjẹ ni.
Ẹ jẹ́ ọmọ tó pè mí lẹ́rìí. Kòrèdí ò ti fi àwàdà kó máa lejú yẹn lẹ̀.
Àbùdá àti ẹ̀ ní.
Bàbá, ṣe rí àwọn tó jókòó yìí? Mo fẹ́ rí wọn mọ́ nínú ilé. Ǹjẹ́ tí n bá tó rí wọn nínú ilé yìí, ìjọ yẹn níṣẹ́ yín pin.
Subhanallah.
Àwa.
Ẹ wò, ǹjẹ́ tí n bá tó rí yín nínú ilé yìí, màá ní gàdá gé yín jẹ.
Mo ti gbọ́ sà. Ọ̀dà. Wọ́n wọlé sẹ́ńtà. Wọ́n wọlé sẹ́ńtà. Ẹ máa lọ. Àní ẹ máa lọ.
Ọ̀rẹ́, a ní kò ṣe páàkì kò paná mọ́tò kó
Bọ́lẹ̀.
No, kò nídìí kó wò bọ́lẹ̀.
Tí a sọnù mọ́tò, dúró náà mo fi ní kó bọ́lẹ̀.
Anyway, nǹkan tí mo ṣe pé ojú wípé ẹ̀gbọ́n wà nílé lọ́dọ̀ mi bí.
Bọ̀dá, àwọn bọ̀dá wo nìyẹn?
Bọ̀dẹ́, of course.
Ìwọ guy, kí ló fi ń lọ mí? Ẹ̀gbọ́n mi, of course. So tó dẹ̀gbọ́n mi ló ṣe ní kí n máa bọ̀ bíbá yìí. Mo wá gbé ẹsẹ̀ lẹ́sẹ̀. Oh my God. I'm highly disappointed in you.
Nísòro, nísòro. Wọ́n ti wá sọ́dọ̀ mi, wọ́n dẹ̀ ti wá nìyẹn. Wọ́n ti ṣe àlàyé tó pọ̀ rẹpẹtẹ. And ní ọ̀pọ̀lọpọ̀ yìí tó jẹ́ pé mi fúnra mi gan mo mọ̀ ọ́n pa ẹ̀. Mo dẹ̀ wò pé the best thing is ká sọ lẹ́nìí, ká yanjú ẹ̀, kí everything dẹ̀ end síbẹ̀, kẹ́ẹ̀dẹ̀jọ́ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe bí ẹ̀gbọ́n àtàbúrò. I'm not happy bí gbogbo nǹkan ṣe ń lọ yìí.
Ṣé bẹ́ẹ̀ ni Tolú wà nínú ilé ṣe bẹ́ẹ̀ gbọ́n mi ni? Ah, wo ṣe máa wò mí? And wo, ó mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, mo níbi tí mo ń lọ báyìí. Kamilu! Kamilu! Ẹ já lọ. A máa ríra, ṣùgbọ́n.
Mo fẹ́ máa lọ.
Yeah.
Anyway, ẹ̀gbọ́n wà lọ́dọ̀ mi, mi ní tẹ̀lé ẹ̀. So, bóyá a máa ríra later ni.
All right.
Mi ò lè fi wọ́n lẹ̀ sínú ilé.
All right.
Mo ní ẹ̀gbọ́n wà lọ́dọ̀ mi nílé.
Oh my God. All right.
Sorry. Sorry.
Okay. Bá mi kíyà ẹ̀. Honey, ó sùn ní.
Oorun ọkùn mi.
Oorun ọkùn ẹ̀kẹ́. Anything the matter?
Ọkọ mi, ó ní ọ̀rọ̀ kan tó ti ń bọ́dà mi tipẹ́ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ lálẹ́.
Ọ̀rọ̀ wo nìyẹn?
Ọ̀rọ̀ Uncle Ṣọlá ni. Ọkọ mi, ṣó dáa kéèyàn múlẹ̀ tí odò kó tún máa kígbe òǹgbẹ?
Meaning what?
Meaning pé o ò ready àti ṣe anything lórí ọ̀rọ̀ Uncle Ṣọlá. Ìwọ náà gbọ́ pathetic situation tó wà. And you're not doing anything. Ó yẹ kó lè ràn wọ́n lọ́wọ́ now.
Honey, ó jẹ́ kó mọ̀ pé tó wà nílẹ̀ bad gan. Uncle Ṣọlá tó ń dárúkọ ìṣe bẹ́gbọ́n mi ni. Mi ò tẹ̀lé fìyà jẹ. Wo, tí n bá ṣe tán pẹ̀lú wọn, ọkọ máa mọ̀ pé ọkọ ló fẹ́.
Wo baby mi, mi ò ní bóyá nǹkan tó wà nílẹ̀ bóyá ó good àbó bad àbí bóyá ò ní plan kankan fún wọn. That's not what I'm saying. Nǹkan tí mò ń sọ and ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ lálẹ́ ni wípé whatever plan tó bá ní fún wọn, please, at least start doing it. Ó máa ṣe díẹ̀díẹ̀. Ó mọ̀ pé tó bá ti pẹ́ jù ó máa di nǹkan míì ni. Jọ ọkọ mi. Jọ. Nítorí tèmi jọ torí Ọlọ́run, ìsọlẹ́nu ló máa jẹ́ ẹ̀. Ìsọlẹ́nu ni ìwọ náà mọ̀.
Mo ti gbọ́ ẹ. Ṣé mo ti fẹ́ nìyẹn?
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
I will do just that.
Thank you. You promise me, eh?
Yeah, promise.
أستغفر الله إنه كان غفارا. أستغفر الله إنه كان غفارا.
أستغفر الله إنه كان غفارا. أستغفر الله إنه كان غفارا. أستغفر الله إنه كان غفارا. أستغفر الله إنه كان غفارا. أستغفر الله إنه كان غفارا. أستغفر الله إنه كان غفارا. أولم يروا إلى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير. أوليس الذي هو جند لكم ينصركم من دون الرحمن إن الكافرون إلا في غرور. أما هذا الذي الله. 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 بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. الله. الحمد لله العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Sir, that reminds me, tí a bá ṣe ń d'Abuja.
Yeah, a ní meeting with the Minister of Works and Housing ní Asokoro.
Good. Then?
Then ọ̀gá ní meeting ní with the committee ṣá ní House of Assembly.
Ah, that's good. Hey, sorry, one minute.
Hello, salaam alaikum. Ṣé dáadáa la wà?
A dúpẹ́ sir, rárá sir.
Akóredé, ìyàwó rẹ̀ ń kọ́?
Wọn ò sí, ọ̀gá kan ló ń sọ̀rọ̀ sir o.
Ọ̀gá kọ́?
Bọ̀sún ló ń sọ̀rọ̀ sir.
Ọ̀gá rẹ̀ wá ń kọ́?
Ok, oh, wọ́n ti ń bọ̀ nílẹ̀ sir, ẹ hold on fún ọ sir. Ẹ hold on fún 1 minute sir.
Ọ̀dọ̀ àjẹ́ ń bá sọ.
Salamu alaikum, afa.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Ẹ tó jẹ́ pé ọ́ ni pé mo fẹ́ ajá ríra ni.
Ah, ọ̀rọ̀ wà, but bí mo ṣe wà yìí, ọ̀nà Àbújá ni fẹ́ mú rí ilé. Kódà gan airport mo ń lọ báyìí báyìí.
Ọ̀nà Àbújá. Ǹjẹ́ ọlọ́wà dé?
Tí n bá ṣe dé, máa yọjú sí yín.
Bá ti dé ọ̀rì mi. Ah, Ọlọ́run ó jọ lọ rẹ̀, ọ́ sì bọ̀ rí.
Pastor.
Ẹ máa wọlé.
Ẹ rọra sir. Báwo ni? Àìsà, ṣé ẹ bínú pé wọ́n dá yín dúró, wọn jẹ́ kẹ́ wọlé?
Ah, no, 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 no.
Má bínú torí Ọlọ́run, wọ́n tá ẹjẹ́ lọ́kùnrin ilé yẹn lọ́wọ́ ni.
Okay. Ẹ ohun tí mo ti wàá rí yín fún, ó wà very important. Ìyẹn náà ló jẹ́ ká jókòó. Bóyá ká wọnú ilé.
Mo dẹ̀ wá ń jáde báyìí o. Mo ní flight tí mo láti catch up in the next an hour.
But ohun tí mo bá wà yìí wà very very important ni o.
Oh, okay, this is what I will do. Màá ní kí PA mi dúró. Whatever message tẹ́ bá fẹ́ fún mi, ẹ bá mi pass ẹ̀ fún, then wọ́n máa get back sí mi. Báwo ni ẹ sir?
Ẹ̀yìn náà ìbá dáa, àmọ́.
Hold on, mo understand. Bá mi arrange 250K fún wọn, kàn fi wọ mọ́tò.
Okay, sir.
Okay.
But ọ̀rọ̀ owó kọ́ ni nǹkan tá à ń sọ yìí o.
Okay, ẹ jẹ́ ká tún ṣe báyìí sir. Fúnkẹ́, tá bá ṣe ń bọ̀ láti airport láti Abuja straight, remind me ọ̀dọ̀ wọn ni ká máa lọ.
Sir. Okay, sir.
Ká tó máa bọ̀ nílé.
Yes, sir.
How about that, sir?
Okay.
All right, sir. Thank you very much, sir.
Láyọ̀ lẹ́ lọ, Olúwa máa bá yín lọ o, Olúwa sì yín bọ̀ o, ààbò Olúwa dájú lórí yín. Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù. All right. All right. Thank you very much. Yeah, let's go.
Kí ni ẹ?
Bàbá Péjú, ó ń gbóná ni.
Báwo?
Fọwọ́ kàn, fọwọ́ kàn temperature. Fọwọ́ kàn temperature. Ẹ mo ti dáná, mo ti dáná, mo ti dáná.
Ní sùúrù tẹnu wá, tẹnu wá ọ̀kadà àdúgbò.
Lọ́wọ́, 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 lọ́wọ́. Ẹ ẹ lọ́wọ́ lọ́wọ́.
Kóredé, Kóredé tàbí. Kóredé, Kóredé.
Ṣoníyà lùdùndùn, ewé ojú omi kì í rí sinmi. Akóredé, Akóredé, Akóredé o, gbogbo nǹkan tó gbójúlé pátápátá nígbèsí ayé ẹ, ojú ẹ báyìí gbogbo ẹ máa pòórá tó máa bàjẹ́, bẹ̀rẹ̀ látòrí ìwọ gangan fúnra ẹ. Ohùn mi dègùn, ọ̀rọ̀ ẹnu mi dàṣẹ. Tó. Ìwọ onílẹ̀kùn ṣílẹ̀kùn, onílẹ̀kùn yá ṣílẹ̀kùn, ilẹ̀kùn ṣí gbaragada. Tó lógìnní bá gòkè àjà, ojú àtólé àtòkò.
Ègún ńlá kan kì í mọ̀bẹ, ègún náà kì í má rò, ìpè àgbọ̀nrín kankan ò gbọ́dọ̀ jà lásà. Ọ̀kẹ́rẹ́rẹ́ ìpè máa wọ́ ti lépè, ọ̀kẹ́rẹ́rẹ́.
Ẹ̀ẹ́ ìgbà mi. Kí la ti ń pèrè ilé báyìí tó lọ? Kí wàá ní ṣíṣe báyìí o? Aha, ó ti ẹ̀ dá. Ó dá gbogbo báyìí. Ọ̀rọ̀ ti bẹ́yìn yọ.
Bí ti báwo?
Ikọ̀ tó fún mi bí kí n lò látọ̀dọ̀ bàbá yẹn kò ṣiṣẹ́.
Ní nǹkan tí mo lò láìmọye ìgbà.
A ní kò ṣiṣẹ́ sẹ́. Bó ṣe kí n lo gangan mo ṣe lò kò ṣiṣẹ́ kankan rárá. Ó dàbí agbára bàbá yẹn ò ká Akóredé o. Ọlọ́run sọ. Bí mo ṣe ṣí kòkò báyìí, bí mo ṣe ń sakíní yẹn, Kóredé ń dá padà ni o. Ó ń dá padà pẹ̀lú fọ́ ni o. Bẹ́ẹ̀ ni.
Ìyẹn máa le díẹ̀ o. Àmọ́ ọgbọ́n kì í tán láyé ká wa lọ sọ́run. A máa padà lọ sọ́dọ̀ bàbá nìyẹn láti rí bàbá.
Ó ti yá, ó ti yá.
Dẹ́ ká fìyẹn sọ́la mo níbi tí mò ń lọ.
Irọ́, ọjọ́ tá a bá rí ibi níbí ń wọlé, já lọ báyìí.
Ẹ jẹ́ ìjọ àlọ́ ẹ̀ ṣá. Ẹ wà.
Ṣọlá àbí kí ló ti porúkọ ara rẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ tí ẹ ò ròyìn mi fún ọ dáadáa ni. Iṣẹ́ tèmi ń ṣe yìí àjogúnbá ni kì í ṣàwòkọ́ṣe tó sì dá ń lójú dáadáa. Igúnnugún èjòkú ẹbọ ni bàbá wọn ń jẹ. Bó ní ṣègùn bá sì rí mi rò yóò jẹ́ àrí ẹni fi wọ̀. Ìwọ ò ṣàlàyé mi dáadáa fún mi.
Bàbá, èmi náà ṣàlàyé fún un. Mo ní nǹkan tó bá ti lè mú kọ́rọ̀ yìí rí bó ṣe rí, ó láti jẹ́ pé ó tún ní nǹkan míì tó wà nínú. Ìtorí ẹ̀ la ṣe sá wá sọ́dọ̀ yín.
Ọ̀dà ìwà jẹ́ kẹ́ ẹ dá mọ̀ lónìí kẹ́ ẹ sì mọ̀rú èèyàn tí mo jẹ́. Ẹni rí ni ní kíni, ẹni tó sì mọ̀ ni ní kíni délédélé. Ó ń bọ̀. Tó onílé yìí mojúbà o, ẹ̀dọ̀ àti fún onílé yìí mojúbà, funfun báláwú nílé awo, àlà funfun gbòòkanlẹ̀ lẹ́yìn àwọn yèyé mi, gbèdégede ló bí ojúmọ́ o. Tó èmi awo pégbà, ọmọ awo dẹ̀yìndé, mo dé àwòfín báyìí ń jìkàrò. Bó ló ti rí? Ọ̀dà 16 ọwọ́ ọfà lójú, bó bá dìkan ó nítumọ̀, bó bá sì lẹ́kan ọ̀rọ̀ ló sọ. Mo fẹ́ mọ tí ń bẹ́ núgò tí ń jẹ́ yìí ni. Ẹ̀ la mo pè, ẹ̀ la mo pè, ẹ̀ la mo pè, ajá olúpèwùpè rẹ ire. Bọ́ba wa ń bẹ lóko kó o dé o, bọ́ba ń bẹ lódò kó o bọ̀, bọ́ba wa ń lànà tẹ́rẹ́tẹ́ olúfẹ́ bọ̀, súré tètè kọ́ wa jẹ́ mi ní òun tèmi. Ẹ̀ là.
Babaláwo tó fẹ́ wọlé tẹkùn ṣó ti mégbé dání? Oníṣègùn tó fẹ́ tọpasẹ̀ oòrùn òun dà? Ta ni mọ̀ ẹ́ pàṣẹ ò gbọ́dọ̀ wọlé gbẹ́yẹlé, bẹ́ẹ̀ làwùjọ ò gbọ́dọ̀ gbọ́mọ àparò. Labalábá tó bá wá gbìyànjú àti fọnádá, Aṣọ ẹ̀ ṣetán àti fàyà pẹ́rẹ́gẹ́dẹ́. Bẹ́ẹ̀ ni.
Ọpọlọ ní kọ́gẹ́dẹ́, orí ò gbọ́dọ̀ fọ́, ẹ̀ra ò sì gbọ́dọ̀ rìn. Ẹnikẹ́ni tó bá gbìyànjú ẹ̀ á fara rọ.
Ìjẹ́tẹ̀jẹ̀ yìí rèé, ẹ má ṣe bẹ́ẹ̀ jèwéré jẹ́jẹ́. Ẹnikẹ́ni tí ó bá gbìyànjú ẹ̀, ó ṣetán àti kúkú òfó lọ o, torí ìrà gbọ́dọ̀ rìn bẹ́ẹ̀ lóòótọ́ ni.
Ẹ̀yin ìyá mi, ò tẹ́rẹ́rẹ́ omi ẹyẹ gbẹ́ndúgbẹ́ndú, omi òrìṣà òwìjì adíáfọ̀ òòṣà ńlá ọ̀ṣẹ̀rẹ̀ màgbò tí ò fomi tiẹ̀ lẹ̀ tí ò mọ̀ pọnmi ẹlẹ́yẹ. Ibẹ̀ ẹ̀yin yẹyẹ mi ò mojú bá yín o, n ò tó bẹ́ẹ̀ o. Ẹ̀yin mọ́dé yìí, nǹkan ju nǹkan lọ. Ẹ jẹ́ mọ̀ forí jáde agbọ́n. Oyin tí géńdé ní tí wọ́n bẹ́ lùgbẹ́. Iná àmọ̀lá láàmú ṣàjẹlẹ́gbàá ògiri. Ibi ọ̀rọ̀ yìí tí wọ́n wá lé o. Ọ̀dà wo ọmọkùnrin tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí gbogbo bó ló ti jẹ́ sí wo?
Àbúrò mi ni, àbúrò bàbá àti màmá kan náà ló bá méjì kó tó di pé wọ́n fàyè sílẹ̀. Àrẹ̀jú méjì yẹn náà lọ. Àmọ́ ọ̀tá ni, ọ̀tá mi pátápátá ni. Kì í ṣe mi sóhun o, òun sí èmi ni. Kò fẹ́ràn mi débi kankan rárá rárá. Bí ayé mi ṣe máa bàjẹ́ ló ń lé kiri. Ọlá pọ̀ lọ́wọ́ ẹ̀, ọ̀nà oríṣiríṣi àti jẹ́ kí tèmi náà dá wà lọ́wọ́ ẹ̀. Àmọ́ ṣe ló ṣáà ń dínà yẹn pé kí tèmi ṣáà bàjẹ́ ni. Ọmọ méjì tí mo bí, ẹyọ kan náà òun ló pa á. Mo máa wò pé tí agbó bá ta ni, kíyàn lọ sílé agbó yẹn kó fọ́, kó wo, kó dàrú, kó dá málámálá, kó polúkúrú muṣu. Mo ṣe wò pé kí furu yàgò.
Ṣé gbogbo ń tọ́ ṣìrò lẹ̀ yìí ọ̀dọ́ lójú dáadáa?
Digbí, ó dá mi lójú.
Ṣé ẹ gbóòótọ́ ọ̀rọ̀ yìí méjèèjì?
Tó bá ti jẹ́ ọ̀nà tí màá ti fi bà tiẹ̀ jẹ́ ni, mo ṣetán láti gbọ́.
Ọ̀dà wo ọ̀rọ̀ àbúrò rẹ tó ń fà lọ́wọ́lọ́wọ́ yìí, àfi kó jáwọ́ ń bẹ̀ ọ́. Bí bẹ́ẹ̀ kọ́, láburú tí ń ṣẹlẹ̀ sí ọ, èyí tí ò tún mọ́ ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí yóò ju tàtẹ̀yìnwá lọ.
Bàbá, kí n jáwọ́ sọ̀rọ̀.
Ṣe sùúrù. Bàbá, ṣé bí condition ẹ ṣe wà yìí ṣó tẹ́ yín lọ́rùn ni? N bá ní bí a kẹ kí nǹkan tó ṣẹlẹ̀ gangan ṣàlàyé fún wa.
Ẹ̀yin méjèèjì mọ̀ kú àìmọ̀ kan o. Ìsì ń dùn mí tẹ́ ẹ̀ rí ní tí mo rí nìyí. Aláwọn tí ń bẹ nídìí ọ̀rọ̀ àbúrò yín tí wọ́n yí ká tí wọ́n dúró bí igi lẹ́yìn ọgbà fún àwọn tẹ́lẹ́dùn ọba mi òkè tó gbòkun lé ayé ìlé lọ́wọ́ ni. Àwọn ìyá mi ẹlẹ́yẹ ni atapajorí àtẹ̀dọ́jọ́ kan àti ìfúnjòrò ajẹ̀dọ̀ tútù ènìyàn mọ́bì. Àwọn lóbìnrin kúkúrú tí ń lọ nígbà ọjà bá tútàn. Àwọn lẹ́yẹ abápá pẹlẹ́ngẹ́, ẹyẹ abẹ́sẹ̀ pẹlẹ́ngẹ́. Ẹ wo, èmi ò ṣetán àti ríjẹ ẹlẹ́yẹ o. Bẹ́ẹ̀ bá wá kọ̀ tẹ́lẹ̀ nígbọ́n tí mo wí fún yín lónìí, bẹ́ẹ̀ tún fẹ́ pọ̀ sókèrè lọ rèé rajà, ẹ fẹ́ lọ ṣe nǹkan sí ń bò mí. Bí kí bá ń rélu kí báyìí, orí yín ní ọmọ rélu pọ̀ pọ̀. Bí mo ti wí lẹ́ẹ̀kan, ìṣetán àti ríjẹ ẹlẹ́yẹ o. Ọwọ́ mi.
Bàbá, ẹ káwọ́ yín wá sílẹ̀.
Ẹ ṣáà jẹ́ kọ́wọ́ tèmi ọwọ́ báyìí.
Kó dúró sókè.
Kó dúró sókè báyìí, kó dúró digbí.
Kó má wálẹ̀.
Kó má wálẹ̀, kó wà lókè báyìí digbí, kó wà lókè o.
Báwo ni Bọ̀sún? Kí ló wí? Dẹ́pọ̀ ti jóná. Àwọn èèyàn kú. Tèmi ti bá mi, tèmi ti bá mi, orí ìyá mi, tèmi ti bá mi. Bọ̀sún, mo ń bọ̀, mo ń bọ̀.
Gbígbé, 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 what's wrong with you? Kí ló ṣe? Gbígbé, kí ló ṣe ọmọ? Ah, yé, ara ìgbóná. Kí ló ṣe? Gbígbé, what's wrong with you? Ah, hospital, hospital, jáde lọ hospital, jáde lọ hospital, hospital.
Gbígbé.
Ọmọ yóò ní.
Bí ọ̀rọ̀ sickness yìí ṣe jẹ́ ò tiẹ̀ yé mi rárá. A ṣèjọ ṣeré lálẹ́ àná, kò dẹ̀ complain anything fún mi. Not until ìgbà tí mo kàn ṣàdédé gbọ́ ariwo ẹ̀ lóru. I was so surprised.
Surprise lọ̀rọ̀ ọmọdé jẹ́ fún mi gan. Nítorí sickness tó ń ṣe yìí, mi ò tiẹ̀ rí symptoms ẹ̀ rárá.
Láti ìgbà tí mo ti ń tọ́jú ẹ̀ láti kékeré.
Oh my God. But irú kí ló ń ṣe gangan?
Ẹ wò, leukemia ló ń ṣe Bímpé.
Looking what?
Ó surprise èmi náà. Nítorí the last time tí mo ṣe check up fún gbogbo yín, mi ò tiẹ̀ rí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ rárá.
My God, oh my God, oh my God, oh my God, oh my God. But doctor, kí ni solution sí?
Ṣẹ́rí, advice tí mo lè fún yín ni wípé ẹ need láti gbé Bímpé travel out of the country lọ sọ́dọ̀ àwọn specialist, torí pé iṣẹ́ táwọn mọ̀ ń pa ẹ̀ nìyẹn. Ìdí ni wípé gbogbo latest equipment ó wà lọ́dọ̀ wọn. Tó bá jẹ́ pé blood transfusion ló fẹ́ ṣe, gbogbo test wọn bá fẹ́ run, wọ́n á lè ráyè ṣe fún dáadáa lọ́hùn. Nítorí ẹ̀ mo ṣe ní kẹ́ ẹ gbé lọ, wọ́n á lè mọ stage illness ẹ̀ níbi tó dé. Nítorí tí n bá ní pé ká dá dúró sọ́dọ̀ wa ń bì, pé ká máa ṣe máa run àwọn test lóríṣiríṣi, a máa tún need láti order àwọn nǹkan kan wá látọ̀hún. Ìdí nìyẹn tí mo fi ní kẹ́ ẹ kúkú gbé lọ sọ́hùn kó lè lọ take proper care. And the earlier the better. Mi ò ní fẹ́ ká dá dúró síbí báyìí, á dákẹ́ tètè ṣe nǹkan sí i.
Fúnkẹ́.
Sir.
Ìwọ a máa lọ sìn.
Okay.
Kó lọ book a flight ticket fún ìwọ, ìyàwó mi àtọmọ mi.
Okay, sir.
Tomorrow morning and travel to America.
Okay.
Let me have my phones.
Yeah, good night, sir.
Ẹ̀gbọ́n, ṣé ẹ bínú kó pẹ́ kí n tó wá wò yín?
Ah, ẹ bínú kẹ̀, ẹ bínú. Ó yé mi náà pé ohun tá a bá fọwọ́n fèrè ní fèrè nǹkan jáde. Bẹ́ẹ̀ ni èrò mi tó ń jó, ẹni tó ń lù ú wà sálẹ̀ omi ni. Ó yé mi.
Ó kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé mi kì í ṣe ọmọ bẹ́ẹ̀ o. Àti pé ẹ lè expect pé kí n máa bá ọ̀bọ Kóredé jáwùrà. To be honest with you, ẹ̀gbọ́n, mo travel out ni, mo dẹ̀ ṣẹ̀ṣẹ̀ dé ni. Ibi tí mo dẹ̀ wà lọ́hùn, iṣẹ́ tí wọ́n gbélé mi lọ́wọ́ ń bẹ̀ tí mo lọ ṣe, iṣẹ́ yẹn gbó mi gan, òun ló jẹ́ kí n ṣe bí ẹni fẹ́ pẹ́ díẹ̀. And ẹ ṣáà má bínú sí mi.
Ah, no, ó ti tó, ó ti tó, ó ti tán, ó ti tán bẹ́ẹ̀. Mi ò bínú.
Ẹ̀gbọ́n, ẹ dẹ̀ pẹ̀lẹ́ tí ọmọ yín.
Ọ̀, àṣírí nìyẹn. Wọ́n gbà fọlọ́run.
Ẹ̀gbọ́n, ṣé Kóredé náà dẹ̀ ti wá wò yín?
Ẹ̀ bí a máa rójijì ẹ̀ lọ́túnla.
Ah! Kí ló máa ń ṣe bọ̀bọ̀ yìí náà? Àmọ́ ṣé kò rí? Kí ló dé tó ń hùwà báyìí, ẹ̀gbọ́n? Wọ́n ń hùwà báyìí, wọ́n ń ṣe ilé ayé báyìí. A máa ṣe bí ẹni pé kò ríyàn tó ń bọ́ òun sọ̀rọ̀. Àbí I don't just understand. Mi ò kí ń ṣe nǹkan báyìí sínú ẹbí. Kẹ́dẹ̀ máa wo mo ń bá sọ̀rọ̀.
Bóun ṣe mọ̀ ọ́ ṣe nìyẹn, kò mọ̀ ọ́ ṣe nìyẹn lọ. Àjùmọ̀bí ò kàn tánú. Ẹni tí Ọlọ́run bá rán sí ni báyìí ló máa ṣe ní lóore.
Abánirìn má lè bá ní sọ ètò oúnjẹ òótọ́ ọ̀rọ̀ kò kí ń ṣe ọ̀rẹ́ gidi o. Tẹ́mi bá rí, èmi máa sọ peace of my mind, máa sọ fún. It's not done nínú ẹbí. Ah ah. Mi mọ̀ bí èèyàn ṣe ń wúrú àbẹ́yẹn kó máa rò pé bóyá kò sí kinní kan. Ẹ̀gbọ́n, ẹ wo, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, má bínú sí mi. Eléyìí bí àbọ̀dé tí mo mú wà ní ẹjọ́ bá manage ẹ̀. Tó bá di next week mo ṣe máa padà wá rí yín kí n kàn fi ṣara àwọn nǹkan bí mélòó kan jọ.
Ó ṣe, ó ṣe gan-an, Ọlọ́run ní padà lẹ́yìn ẹ̀.
Àmín.
Ọlọ́run máa dúró tì ẹ́ nígbà gbogbo.
Mo ṣàkíyèsí nǹkan kan o. Láti ìgbà tí mo ti dé mo rí mo ìkófèrè madam.
Ah, ó jáde ni, ó jáde pẹ̀lú ọmọ.
Ah, ó dẹ̀ dùn mí ṣá.
No be pay make God give us that money.
Ah, God, I believe. Mo ní assurance pé máa yẹn máa fún wa lówó.
I go give you. May God have mercy on me o.
Mo ní assurance, Ọlọ́run dáríjì wá.
Pray may God give us the money. All this fight wey we do is too much.
Ìyà yìí ti pọ̀ jù. Ìyà yìí ti pọ̀ jù.
Wallahi.
Ah, Ọlọ́run dáríjì mi kí máa yẹn fún wa lówó.
Ẹ dúró náà, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà? Níṣẹ́ ló dàbí ẹni pé nǹkan tó ti ń nini tẹ́lẹ̀ kò tiẹ̀ fẹ́ tutù mọ́.
Wo, ó dàbí ipò jánà pẹ̀lú nǹkan tó sọ yẹn, torí ó ti tó bí ọjọ́ mélòó kan tèmi gan ti ń ṣàkíyèsí bẹ́ẹ̀, àmọ́ kọ́lọ́wọ́n bá bá wa ṣàánú olóore wa ni o, torí tí ò bá sí ọpẹ́lọpẹ́ odó, iṣu ò ní ṣe é bù bí ọkà o.
Ah, God help me o.
Kọ́ ló ń ṣàánú wa ni. Káburú má ṣẹlẹ̀ sólóore wa. If not, ìrònú àwùlẹ̀ di méjì ni. Wọ́n ní ká bomi sẹ́nu ká fẹ́ ná. Iná ò gbọ́dọ̀ kú, mi ò gbọ́dọ̀ dànù. Kọ́ ló ń ṣàánú wa ni o.
Na today be my first time. May God bless this man so that he go help me o.
Àmín o, àmín too. Amen o, àmín too.
Ẹ ní bínú sí wa, ọ̀gá ní kí n bẹ̀ gbogbo yín pé kẹ́ má bínú. Láàárín wákàtí kan, gbogbo yín pátápátá la máa dá lóhùn.
Kí la fẹ́ bínú fún? A bínú. Àti wípé olóore wa lẹ jẹ́, kí Ọlọ́run bá láàánú kó bọ̀ tún bá máa bùkún fún yín.
Àmín. Àmín o.
Ẹ ṣé gan. I'll get back to you.
Àfúlàsì tó.
Sanu fa. Haba. Kwana nawa yanzu? Duba agogo, kwana nawa yanzu? Haba, na tashi kaman ƙarfe 6. Habawa. Ha, la ilaha illallah. Dukkan su almajiri. Ah, kai. Gidan babban mutum kaman gidan mahaukaci. Kai, ni kaɗai ne na samu kuɗi a nan yanzu. Da Allah da Annabi fa, na ka samu babban kuɗi 1,000, 2,000, 600,000. Kai, ba dama.
Ẹ má bínú, ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ, inú mi á dùn tí ẹ bá dẹ̀ farabalẹ̀ gbọ́rọ̀ mi lágbọ̀ọ́yé. Mo mọ̀ wípé kú náwó náwó ni kó tọ́ bà kó má rówó náà. Gbígbà ṣe rí yìí, mo mọ̀ bó ṣe rí lára yín. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ yín ni pé ẹ jọ̀ọ́, ẹ má ta dúkìá yín mọ́ torí pé ẹ fẹ́ tẹ́ àwọn èèyàn lọ́rùn. Nígbà tó wà lọ́wọ́ yín, ẹ kúkú ṣe fónílé, ẹ ṣe fàlejò, ẹ ṣe fọ́kùnrin, ẹ ṣe fóbìnrin. Àníyàn dẹ̀ ṣàgbà gbogbo nǹkan. Ọlọ́run ti rà níyàn yín. Sà, àwọn àgbà mọ́nímọ́ní wọ́n ní má tẹ́ lọ́wọ́ onílé, má tẹ́ lọ́wọ́ àlejò. Ó ṣeé ṣe kó ń tọ̀ wọ́n tẹ́ lọ́wọ́ ara ẹ o. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ tẹ́ lọ́wọ́ ara yín sà.
Àmín, àmín, àmín.
Ẹ jọ̀ọ́ sà, ẹ má ta dúkìá yín mọ́ torí pé ẹ fẹ́ tẹ́ yẹn lọ́rùn. Ọ̀rọ̀ tí mo ní kí n wá bá yín sọ náà nìyẹn.
Ẹ ṣé, mo dúpẹ́.
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. أستغفر الله.
أستغفر الله.
الله. أستغفر الله.
أستغفر الله.
Foríjì wá. أستغفر الله.
أستغفر الله.
Ṣàánú wa. أستغفر الله. أستغفر الله. إن الله غفور رحيم. A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Lẹ́yìn gbogbo àwọn asikaru tá a ti ṣe yìí, a ti ṣe àfọ̀mọ́ Ọlọ́run síwájú.
Allah. Allah. Bẹ́ẹ̀ni.
A tọrọ àforíjìn. Àfà, bẹ́ṣẹ̀ bá pọ̀, bẹ́ẹ̀ bá fẹ́ ṣàdúrà, àdúrà kì í tètè gbà.
Máa ń dènà àdúrà ni.
Bẹ́ẹ̀ bá ṣàforíjìn síwájú, Ọlọ́run bá foríjìn yàn, á ṣe wá bẹ̀rẹ̀ àdúrà tá a fẹ́ ṣe. Ọlọ́run o.
Allah.
Wọ́n láǹgbé ohun tá a fẹ́ ṣe láàyè yìí lénìí. Fáwọn àfáà wa Akóredé. Gbogbo tí ń jẹ́ dáadáa, ire náà ọlọ́mọdé tán lọ́wọ́.
Àmín.
Ire náà ọlọ́mọdé tán lé.
Àmín.
Ọlọ́run Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Èyí Sura tó ta fẹ́ kà sí Suratul Mulk ni. Bàbá ní ká kọjú Àlùkùránì, yóò sú àwọn ẹni tá a fẹ́ ṣàdúrà fún, yóò sú àwa náà. Àwọn ká ṣe níwọ̀nba, tá a ṣe lásìkò, tá a sì wí dáadáa, tọ́lọ́run sì gbà.
Yóò ṣe déédéé àṣẹ tọlọ́run.
Suratul Mulk yìí, súrà ọlá ni. Bí nǹkan bá ń da tẹ́lẹ̀, bẹ́ẹ̀ bá ka súrà yìí sí, yóò mọ̀ dá. Bí nǹkan bá kù díẹ̀ káàtó, Suratul Mulk yìí, bẹ́ẹ̀ bá fi lé nǹkan náà, nǹkan náà tún mọ̀ wá dáa.
Allah.
Wọ́n láń ta fẹ́ kà yìí náà. Afáwa Akóredé, àánú Ọlọ́run, ọlọ́mọṣẹ́ àjọba yín.
Àmín.
Ọlá àlùbáríkà Ànábì wa Muhammad.
Àmín.
Ẹ máa dà níyàn, gbogbo tẹ́ bá fẹ́, lábẹ́ káwọn ka súrà yìí lọ́wọ́, ẹ máa bẹ lọ́hùn. Gbogbo tẹ́ náà fẹ́ níwájú Ọlọ́run kẹ́ máa béèrè. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير.
Fáàkúrẹ́lẹ́.
Naam.
Ọlọ́run kò ṣàánú wa. Ọ̀rọ̀ Ọlọ́run ni, Ọlọ́run ní ẹ̀dẹ̀wó ní fastajib lakum. Ẹ pè mí kí n dá yín lóhùn. Àdúrà tí ò bá nígbà láyé àníjókòó ṣe. Àdúrà tọ́lọ́run fún wa ṣe yìí, òun ló mú àpẹẹrẹ wá tó sì nítumọ̀. Ó dà gẹ́gẹ́ bí ẹni pé Ọlọ́run gan fúnra rẹ̀ ní ti ń ṣí aṣọ kúlẹ̀ gbogbo tí ń dààmú yín nínira, ẹ̀ tó wá ń fọwọ́ bò padà.
Àfà, bíi ti báwo? Kò yé mi.
Bẹ́ẹ̀ ni, òye ni, ọ̀rọ̀ Ọlọ́run sì ni. Wa ma yazakkaru illa ulul albab. Kò sẹ́ni tọ́rọ̀ Ọlọ́run lè yé àfàwọn tó bá lóye. Ẹni tí ó bá yín náà gbogbo ọ̀rọ̀ tí ń dààmú yín yìí ń bẹ ní gìgìrísẹ̀ yín, ẹ̀ sì ń gbá ń padànù látara pé àkáńtọ̀ ń kún. Ọ̀rọ̀ Ọlọ́run sì le púpọ̀ o. Igi míì ń bẹ láyé, ewé rẹ̀ tutù ó sì pọ̀, àmọ́ igi fúnra rẹ̀ wúlò, ewé tí ń bẹ ńbẹ̀ ní ṣàǹfààní. Bó ti rí nù ni tí ń já sí pé ọ̀rọ̀ Ọlọ́run ọ̀rọ̀ àdìtú ni. Yukhrijul hayya minal mayyiti wa yukhrijul mayyita minal hayyi. Ọlọ́run a máa yọ òkú lára alààyè, a sì máa yọ alààyè lára òkú. Ọba àrà lọ́lọ́run tí ń já sí pé ní gbogbo ẹ̀dá láyé kọ́ là ń fojú di.
Mo máa àdúrà sókè lẹ́ẹ̀kan sí i fún ìṣẹ́gun ní oríṣiríṣi ọ̀nà fún ìránṣẹ́ rẹ̀. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù, Olúwa o. Ṣẹ́gun fún ìránṣẹ́ yìí, ogun ni wọ́n gun lẹ́yìn ṣẹ́gun, ṣẹ́gun àìsàn fún, ṣẹ́gun ọ̀tá òde fún. Bàbá, àní nígbà tí Jóòbù ń ráhùn lọ́jọ́ kìíní, ẹ̀yin ló ń ké pé kò sẹ́yìn Ọlọ́run. Ìránṣẹ́ rẹ̀ ní kò sẹ́ ọ, Ọlọ́run Olódùmarè. Kò sí ẹni tó sunkún dé iwájú ìránṣẹ́ rẹ̀ yìí tí kò rẹ́rìn jáde. Olúwa o, gẹ́gẹ́ bí ó ṣe dá ìkólọ ti Jóòbù padà ní ọjọ́ kìíní ní ìlọ́po ìlọ́po, wọ́n dá ìkólọ ìránṣẹ́ yìí padà fún un. Olúwa dá padà fún un, Olúwa dá padà fún un, dá padà fún un. Mí sí ìránṣẹ́ rẹ̀ yìí, Ọlọ́run alààyè, elétí gbóngbàròyé, Ọlọ́run àánú ni ọ́, ìwọ fúnra rẹ̀ àánú ni, Ọlọ́run aláàánú, wá ṣàánú fún ìránṣẹ́ yìí. Olúwa ṣàánú fún Olúwa, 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 pèsè fún àìní rẹ Olúwa, pèsè fún àìní rẹ Olúwa, wà pẹ̀lú rẹ Olúwa, mí sí Olúwa, pálẹ̀ ẹ̀yìn ayọ̀ kó lè máa yàn án lógo. Jésù Kristi Olúwa wa.
Àmín.
Jésù Kristi Olúwa wa. Jésù Kristi Olúwa wa.
Àmín.
Nígbà míì, igi mi àti wọ́wé, gbogbo ewé orí ẹ̀ pátápátá àti gbẹ, síbẹ̀ igi bẹ́ẹ̀ á tún máa sẹ̀. A mú mi rí nínú ìran wípé òótọ́ ti fẹ́ farahàn. Bẹ́ẹ̀ ni, òótọ́ ti fẹ́ farahàn, ṣùgbọ́n ẹ ò kọbi ara, ẹ kọbi ara sí rárá. Ah, tó bá jẹ́ ọmọ kékeré ló bá fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ohun tó fẹ́ sọ. Ẹ má sọ wípé torí pé ó jẹ́ ọmọ kékeré, ẹ má fojú rénà ẹnikẹ́ni, ẹ má fojú kéré ẹnikẹ́ni o, nítorí pé kò sí irú èèyàn tọ́lọ́run ò lè lò láti jẹ́ iṣẹ́ ìjìnlẹ̀ fún yàn, kódà kẹ́ni náà wá jẹ́ alárùn ọpọlọ. Ẹ farabalẹ̀, ẹ tẹ́tí sí ohun tó fẹ́ bá yín sọ, nítorí pé ẹ̀kọ́ funfun a máa jáde láti inú ìkòkò dúdú.
Ah, bóòlù.
Akọ́lé bàbá.
Káàbọ̀, ó máa yá ẹ bóòlù ọ̀hún.
Ọmọ dára o. Ẹjọ́ tí wọ́n dá mẹ́ẹ̀ kù díẹ̀ káàtó.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní ọ̀gá máa san ₦2 million fún orí kọ̀ọ̀kan fáwọn tó wà involve nínú ìjàmbá náà tó ṣẹlẹ̀.
Yé yé, subhanallah. Ah! Owó yẹn máa pọ̀.
Ó pọ̀.
Ẹ bóòlù ṣe wá fẹ́ sẹnu sọ fọ́gà báyìí?
Kò tiẹ̀ tí yé mi gan fúnra mi bí mo ṣe wà.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Tiẹ̀ tí mọ̀. Ah, sir. Báwo ni? Fine, sir.
So, kí ni outcome court?
Mi ò tí ẹ mọ̀ pé mo sọ fún yín pé mo fẹ́ lọ sort out àwọn family issues kan, so mo rò pé ó yẹ kí lọ́ọ̀yà ti pè yín ni, sir.
Lọ́yà ò tí pè mí ni, mo tún pè é, he's not picking up. Mi mọ̀ nǹkan tó wrong pẹ̀lú ẹ̀.
Wọ́n máa pè yín bí àwọn busy or something.
A Kí màmá expect call ẹ nìyẹn.
Ah, good. Wọ́n máa pè yín sá.
Ẹ sà, tó bá béèrè lọ́wọ́ mi pé ọjọ́ wo nínú mi dùn jù lénìí ni.
Kí nìdí?
Torí ohun tí mo ti ń béèrè lọ́wọ́ yín láti jọ́njọ́ yìí, ẹ ṣẹ̀ṣẹ̀ sọ fún mi lénìí ni. Alihamdulilayi. Alihamdulilayi.
Alhamdulilayi rabbil alamin.
Ẹ sà, ẹ mọ ara yín, màá ṣẹ̀ṣẹ̀ sọ fún yín lénìí bẹ́ẹ̀ ṣe jẹ́, ẹ dára yín mọ̀. Tí mo bá ń ṣàdúrà lọ́wọ́ tàbí mò ń ṣe àwọn àsìkárù tí mo máa ń ṣe everyday, mo máa ń ṣàdúrà tí níyà ní ọ̀tọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ìdí tí mo fi ń ṣàdúrà ni pé orí tí ara bá rọ igi tẹ́yẹ bá bà lé lórí, lẹ́yìn náà máa rí rọrùn. Ọlọ́run pè bùbù yín, ó dá yín, ó fún yín láàárọ̀ pé kẹ́ fi Ṣọlá, kẹ́ fi lórí, kẹ́ fi ṣoríire. Látàrí pé wá láníyàn wípé oríire tọ́lọ́run ní kẹ́ fàárọ̀ ṣe yìí o, èèyàn lẹ máa fi ẹ máa fi ṣoore fún gbogbo ẹ̀dá ni. Ọlọ́run wá yọ̀ǹda látàrí àníyàn yìí, ó yọ̀ǹda àárọ̀, ó yọ̀ǹda ọ̀sán, ó yọ̀ǹda alẹ́. Ṣé wàá rí gbogbo ohun tó ṣẹlẹ̀ sí pátá, ọ̀gá, àfọ́fà yín ni o.
Àfọwọ́fà mi?
Wàláhì, àfọ́fà yín ni.
Lọ́nà wo? Báwo?
Nítorí pé ẹ ríra yín, ẹ fẹ́ gbèjà ara yín, ẹ ti rẹ́ró. Àwọn àgbà dẹ̀ ní káforó yaró kì í jẹ́ kóró tán.
Òfòró yaró.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n mo nígbàgbọ́ pé Ọlọ́run ọba bá mi tọ́ yín sọ́nà. Ìdìnnà siratal mustaqim, ọba àfinimọ̀nà Ọlọ́run, Ọlọ́run ó fi yín mọ̀nà tẹ́ fi bọ́ kúrò nínú àjàgà yìí. Ẹ wá lọ sun oorun mẹ́ta tẹ́dàá sùn láyé. Ẹ fẹ̀gbẹ́ sùn, ẹ fàyà sùn, kẹ́ ta kàkà, kẹ́ fi ronú wò dáadáa, torí pé ti rẹ́ró ni, ẹ rẹ́ró sà, ẹ rẹ́ró.
Nǹkan bọ̀ sọ ni, kí ni o ti rántí nípa tí wọ́n sọ fún ọ ní èwo ló rántí nú ẹ̀?
Tí mo rántí, yeah. Number one, mo rántí nípa ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi. Ẹ̀kejì, ọ̀rọ̀ àwọn mọ̀lẹ́bí mi.
Ẹ̀gbọ́n rẹ ni n fẹ́ bi ọ́, kí ló ṣe fún ọ gan-an?
Ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi tẹ́ mẹ́nu báyìí. Láti kékeré ni mo ti mọ̀ pé ẹ̀gbọ́n mi wọ̀n bílíkì wọ́n bìyà ni. Ìkà ẹ̀dá ni, àfi àjẹmáfíà yó.
Ìyẹn ẹ̀gbọ́n rẹ náà?
Bẹ́ẹ̀ni. Ọ̀tá bí ọmọ ìyá ni. Ìdí nìyẹn tí mi fẹ́ kán súnmọ́ mi, Kẹ́mi mi léegun.
Ó dà, kí ló ṣe fún ọ gan-an pàtó?
Ok, nígbà tá a wà ní kékeré.
Báwo ni? Báwo ni school?
Fine, sir. Kí ló dé, ẹ lọ síbi iṣẹ́ ni?
Ah, ṣòrí ọ̀rọ̀ iṣẹ́ yẹn kò yé mi. Ó bí pé ìgbà tí máa débẹ̀, wọ́n láti máa sọ fún mi pé wọ́n ti gba gbogbo èèyàn tó fẹ́ gbà. Ah, mo ṣe wà, ó sún mi ni.
Báwo wà nísìnyí, kí wàá nìkan jẹ tí wàá rí jẹ?
Bá ṣe ń bí nìyẹn o, mo ti jẹ kankan látàárọ̀.
Ẹ jẹ́ máa wo bọ́ọ̀lù ṣe máa ń Ṣọlá ẹ̀ bí èmi ṣe ń bọ̀, mo máa rí ₦200 rí.
Ẹ́, orí ₦200 rí.
Àbí orí 200 a lè jẹun nínú ilé yìí.
Wàá ṣe ó mọ ọkọ tó wà kù mọ́. Sórí ₦200 jẹ́ kí èmi kọ́kọ́ lọ yanjú ara mi ná. Bọ̀ tí n bá dé, a máa yanjú tiẹ̀.
No, bọ̀dá mi, ẹ kú jẹ́ ká ìjọ lọ ká dé ìfẹsẹ̀ kan yà ní ọjà ká dé rárá ìsìta máa ṣe. Ẹ̀yin lè máa lọ kí mi wá ṣe.
Kí ló ń ṣe? Àní dúró dèmí sẹ́yìn, mò ń bọ̀, àyè fi ń pa mí gan jọ.
Ṣé mi ò ní jẹun ni? Ṣebí mo mú owó wálé.
Kóredé.
Bọ̀dá mi.
Kí ló dé? Níbo ló gbà lọ látàárọ̀ náà?
Ẹ má bínú, mo lọ bá àwọn kan ṣe iṣẹ́ bí sọ pé ní ẹ̀yìn bẹ́ẹ̀ níbi ọ̀nà òkè ẹ̀gùn yìí. Iṣẹ́ náà kò tí a súnyàn torí wọn ò rówó fún yàn. Bọ̀ ẹ wá wò bọ́ọ̀nà ṣe máa ń Ṣọlá ẹ̀ o. Èmi kàn ṣetán mú ara àwọn èèyàn tó ń ṣùjọ níbi ẹ̀yìn ilé tá à ń ṣe yẹn. Ló bá lèmi náà bá débẹ̀ ló bá dìgbìn lẹ́nu kan nǹkan tí mi rí ṣáà tari pé mo wà lọ́wọ́ rẹ̀.
Ìgbín rèé. Ọbẹ̀ ti sọ nìyẹn o. Ó ti ṣó fún alárọ̀ lápá máa jẹun.
Lágbára Ọlọ́run.
Ẹ èmi tẹ̀ ń ṣe ọbẹ̀ ilé alásèpọ̀ ni. Mo ṣe fẹ́ tẹ̀bà sí ń sìn.
Ẹ kó yẹ kí mi drop ilé ńgbà yẹn sódà kí wàá bá yín tẹ̀bà yẹn.
Káàrí. Kí ló ń ṣe ẹ? Gbá kí kékeré lè lè wọ́n máa fi ṣe nínú wájú mi. Oh good. Oh good.
Àbó gbádùn ẹ̀ ni. Báwo ẹ̀jọ̀ o ṣe bàjẹ́ báyìí náà? Ṣé mo sọ pé kò mú ni? O ò jẹun mọ́ ni.
Máa jẹun.
O ò jẹ̀gbín. Wàhálà gbọ́dọ̀ ara mi.
Allahu akbar, Allahu akbar. Wà tẹ́gbọ́n rẹ̀ wò ó burú jáì, a ó burú púpọ̀, mo burú.
Ẹ ti wá rí báyẹn pé tírú ẹ̀yẹn bá súnmọ́ mi kò ní fẹ́ jẹ́ kí n gbáyé. Ó bẹ́tà kí kúkú jẹ́ kó ṣe títí ẹ̀ kí n máa ṣe títí mi. Kẹ́bí mi léegun.
Ó dà báwọn. Tábà rí wọn, àwọn ẹbí wa ń kọ́ tó yà sí, àwọn ẹbí wa ń kọ́ tó ṣàánú, kí làwọn ò ṣe fún
Àwọn ẹbí. Láti kékeré bàbá wa ló ń tọ́jú wa. Mo dẹ̀ bá nínú mo gbọ́ ìtàn wípé bí ìyá Kóredé ṣe bí mi tán, wọ́n jẹ́ pé Ọlọ́run.
Allah, Allah.
Kò dẹ̀ pẹ́ kò jìnnà ni bàbá Kóredé náà wọ́n jẹ́ pé Ọlọ́run. Ṣé wàá rí lẹ́yìn ìgbà yẹn kò sí ìlérí táwọn mọ̀lẹ́bí ò ṣe fún wa. Àwọn adirú, àwọn adigbá.
Ta nìyẹn?
Mọ́mí ẹ kálẹ́ mà. Ẹ kálẹ́ mà.
Ṣọlá.
Má.
Kóredé.
Má.
Kí lẹ̀ ń wá ní ìdá ìgbà?
Ẹ mọ́mí, ẹ má bínú mà. Ó ti pẹ́ tá a ti kúrò nílé látàárọ̀. Bọ̀ mọ́tò tá a wọ̀ ó bàjẹ́ sọ́nà ni. Ìyẹn ló fà á tá a fi pẹ́ wá mà.
Òru tẹ́ fi rìn yìí kò sí nǹkan tí mo lè ṣe sí o. Ilẹ̀ ti ṣú. Ṣé o dẹ̀ rí bí ilẹ̀kùn ṣe wà ìdáàdì wá títì ó ti lọ sùn tiẹ̀. Abálẹ̀ ti tilẹ̀kùn ẹ̀ ó tún di jọ́ kejì. A kì í ṣí mọ́.
Mọ́mí, bọ̀ ibo wa la máa sùn?
Ẹ láǹfààní láti sùn nínú kọ́ńpáùndì, àmọ́ pé kí n tún ṣílẹ̀kùn ó tún dọ̀là.
Ẹ mọ́mí, ẹ jọ̀ọ́ ẹ ṣe bá wa jí wọn mà.
Kò sí nǹkan tí mo lè ṣe sísẹ̀.
Mọ́mí, yànmùyánmú máa jẹ wá.
Ìwọ tó rìn lóru ti mọ̀ pé dandan ni kẹ́fọn jẹyìn. Kò sí nǹkan tí mo lè ṣe sí o, à ń ṣílẹ̀kùn wa mọ́. Ó dàárọ̀.
Mọ́mí.
Ó já jókòó.
Ọ̀rọ̀ àwọn ẹbí òwúgùdù láìwáwá lásán ni. Wọ́n bá sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹnu lásán lọ̀rọ̀ ẹbí.
Ṣé wàá ní pé torí ẹ̀ gangan tèmi náà fi fẹ́ rí wọn sójú tí mo fi ta wọ́n nù, tí mo fẹ́ bá wọn ṣe nǹkan kan papọ̀ mọ́ rárá rárá rárá. Kódà mi gbàdúrà kí n rìn pàdé wọn.
Wọ́n bùkú ọbùkú gan ni o, wàláhì ọbùkú. N fẹ́ bí ọ sọgbọ́tọ̀lọ́ tó ṣàánú ẹ̀ báyìí. Ipò tí wọ́n wà ní sọgbọ́tọ̀lọ́ tó gbé ọ síbẹ̀. Ọ̀jẹ̀ ń bí ẹ̀ ń béèrè kan. Bọ́lọ̀ bá fẹ́ sípò tẹ́gbọ̀n rẹ̀ wà nǹkan sọ ní tọ́ lè ṣe fọ́lọ́hún ni. Ìwògbọ́tọ̀lọ́ kà fún Al-Qur'ani ni. Ó ní wà á talẹ̀ máa là láhùbí sàwọlì kòrìbà wàlìyàtàmẹ́n wàlìmọ́sákìnì wà ibùnú sẹ́bìl. Àwọn tọ́lọ̀ ní ká ṣàánú nù. Ìwọ́ ta dànù lọ́ọ̀fẹ́ bá wọn ṣeun. Àwọn ẹbí rẹ̀ ṣàánú wọn, ẹni tó súnmọ́ ṣàánú wọn, ẹni tó jìnnà sọ kọ́ ṣàánú wọn. Tá a fún wọn nù fún wọn. Kàtó wá lẹ́bí rẹ̀, kàtó wá lẹ́gbọ́n rẹ̀. Wọn láti ṣàánú wọn ni o. Aláìbò àwọn tọ́lọ̀ kàkà lẹ́nu, ó gbọ́ tọ́lọ́hún. Ọ̀wá gbọ́, ìyẹn kì í forú yarú o. Adìyẹ dàmí lóògùn mẹ́fọ́ lẹ́yìn, ìyẹn kì í ṣe báwọn, ìyẹn kì í ṣe bẹ́ẹ̀ o. Ìyẹn máa ń forí jẹ̀dá ni. Torí wọn náà ṣẹlẹ̀ òun, ọba aláforíjì sí lọ́nà, àwọn ẹni tó mọ́ mi, kò sẹ́ni tó mọ́ òun. Gbogbo tọ́lọ̀ máa ṣe fún yàn, àforíjì ló dùn gbogbo nǹkan. Ṣé wọ́n ṣẹlẹ̀ òun rí ni? Wàláì wọn náà ṣẹlẹ̀ òun. Àmọ́ gbogbo ẹ̀ pátápátá Ọlọ́run lọ́ba aláforíjì.
Àfà, gbogbo ẹ̀ ti wá rí báyìí sìn. Báwo lẹ máa ṣe gbà mí kalẹ̀?
N tá a ṣe ò pọ̀. Ọ̀rọ̀ ìṣàdúrà kan lálọ́ jókòó sí. Nǹkan kékeré náà ló kù náà ọ̀rọ̀ rẹ̀.
Ẹni tí ó gbé ọ sọ̀rọ̀ ọjọ́ sí àná tó o fẹ́ gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ní ibẹ̀ lọ́ọ́ padà sí.
Bàbá Gateman.
Ìbójú tí wọ́n fi rìn ẹ̀yìn ọ lójú inú ni bọ́ bá lójú inú kì í ṣe gateman, wòlíì Ọlọ́run lórí wọn. Ọmọ pàmò ẹni Ọlọ́run máa ń fi wọn pamọ́ ni, èmi yóò fi hàn sáyé, èmi yóò tọ́jú rẹ̀. Wàhálà ẹlòmíì ń bẹ́lẹ̀ olówó ni, ó lè jẹ́ tí ń bá a lọ́sọ lásán, ó lè lọ́run Ọlọ́run ń ṣàánú rẹ̀. Ẹlòmíì ń bẹ́lẹ̀ lè jẹ́ ọmọ ọ̀dọ̀ rẹ̀ lọ́lọ́run fi ń kẹ́ tí ò ní mọ̀ pé ọmọ ọ̀dọ̀ Ọlọ́run fi ń kẹ́. Ìjọba lè kú àbí tó bá sọ̀rọ̀ tí ò gbọ́ lọ́rọ̀ ẹ̀ máa yíwọ́. Ọ̀dọ̀ ẹ̀ lọ́wọ́ wà padà sí. Ẹni tí ń pè ọ́ tó gbọ́ ni ọ wà padà lọ bá wòlíì Ọlọ́run ni. Ní tó bá tó wá wí fún ọ, tó bá ti sọ fún ọ, ń là wà tẹ̀lé, ń lọ̀rọ̀ yóò fi lójútu. Gbogbo tó bá tó wá dáwọ́lé náà yóò máa yọrí sí rere. Ọ̀rọ̀ rẹ tó wá rí bó ṣe rí yóò wá dá padà lágbára Ọlọ́run. Ọlá Kúránì ẹ̀jẹ̀ ọjọ́ káṣẹ́dùá. Ọlá bismillahir rahmanir rahim. Rabbana atina min ladunka rahmatan wa hayyi lana min amrina rashada. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun alal mursalin.
Táwa nírú wa níwájú Ọlọ́run, àwọn ẹlẹ́ṣẹ̀ lásán lásán, èmi ẹlẹ́ṣẹ̀, ìwọ tó wá bá mi ẹlẹ́ṣẹ̀, àáfàá tó ní kó wá bá mi ẹlẹ́ṣẹ̀, Ọlọ́run ọba nìkan lọ́ba aláforíjì, yóò ṣàforíjì fún gbogbo wa. Eléyìí tí ó ṣẹlẹ̀ sí yìí náà, Ọlọ́run ó kó yín yọ ńbẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Kíní kan lèmi mọ̀ ní pé kò sí ohun tó níbẹ̀rẹ̀ tí kì í lópin, torí àlè awálù lọ́lọ́run, àlè àìrù ni, àsọ́hírù, àlè bátì ni. Ọlọ́run wọlá orúkọ mẹ́rẹ̀ẹ̀rin yóò jẹ́ kẹ́ bọ́nù òkè sòrò yìí. Ọlọ́run ṣe ńlá Muhammad sallallahu alaihi wasallam. Àmọ́ ọ̀gá, a sọ̀rọ̀ dáràn ńlọrọ̀ yìí o, ọ̀rọ̀ náà ni ó padà sọ tí ó fi tán o. Ohun tẹ́ ẹ mọ̀ ọ́ ṣe, tẹ́ ẹ̀ ń ṣe, tó jẹ́ pé òun gangan gan ló wá dàdánwò fún yín, òun náà ni ó padà yọ ikú mẹ́. Iná mọ́ àlèyúsírù ìsira fa iná mọ́ àlèyúsírù ìsira ni lẹ́yìn ìnira ìrọ̀rùn lórí kan. Ọlọ́run á jẹ́ kí ìrọ̀rùn dé bá yín. Ọlá láìláìláìlá, ọlá àjẹkànṣe Ọlọ́run, ọlá ìníkú Ọlọ́run, ọlá ìníyípo padà rẹ̀, ọlá àwọn àfa lọ́dọ̀ Ọlọ́run, ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá ọlá wàlá kúwátá ilá bìlà ilà lòdì àsìn. Tásìkò náà bá tó, Ọlọ́run á kọ́ yín mọ̀ sí ìgbàgbọ́.
Ẹ káàsán, ẹ̀jọ̀ mi ò rójú yìí rí, mi dẹ̀rọ̀ bí mo mọ̀ yín.
Ẹ sà, eégún mọ ni èèyàn mọ̀. Bí mo ṣe ń gbọ́ orúkọ yín ní àdúgbò ló jẹ́ kí èmi náà tọrọ àánú wá sọ́dọ̀ yín.
Ìrànlọ́wọ́ mi lọ́nà wo?
Ẹ sà, transporter ni mí, ṣùgbọ́n nǹkan ò lọ déédéé bó ṣe yẹ kó lọ mọ́. Ẹ sà, nǹkan ṣẹlẹ̀ ni pé mo ṣẹ̀ gba contract lọ́dọ̀ àwọn local government chairman. Nǹkan tó wá ṣẹlẹ̀ ni wípé iṣẹ́ yẹn 1.2 ni. So mo jẹ̀ ti ní bí 400 lọ́wọ́, ṣùgbọ́n mo need bí 800 láti ọwọ́ yín kẹjọ kẹ́ ràn mí lọ́wọ́ kí iṣẹ́ yìí má bọ̀ mọ́ mi lọ́wọ́.
Ṣé ní any document pẹ̀lú yín tó lè jẹ́ kí n mọ̀ òkodoro wípé òótọ́ you want to use the money for a contract?
Ẹ sà, mo ní sà, mi ìrántí kó dání ni, ṣùgbọ́n gbogbo ẹ̀ wà létòlétò, wà lọ́wọ́ mi.
Okay. Well, tá bá ní ká wo time sìn, I think time ti lọ lé ní, and today is Friday. Tó bá di Monday, ẹ jẹ́ ká rí ẹ wá síbí. Ẹ béèrè Fúnkẹ́ or Bọ̀sún. Ẹ júwe ara yín fún wọn, then wọ́n á fún yín lówó náà.
Ẹ ṣé gan ni sà, Ọlọ́run á ṣe inú iṣẹ́ yín náà.
Ọlọ́run ò ní ṣe inú iṣẹ́ mi, á ṣiṣẹ́ mi láṣẹ parí ni.
Ẹ ṣé gan sà, ó dàbọ̀ sà, ẹ ṣé gan sà.
Báwo ni?
Ṣé kò sí kẹ́ pè mí ní ìpèjà ẹ̀ sà?
Ó wà. Ojú tó ti gbé ṣe ẹ̀dẹ̀ yìí. Ó dẹ̀ ti ń sú mi, ó ti ń sú mi, ó ti ń sú mi rọ̀ ó dáa. Wọ́n ní $3,000.
$3,000?
Bọ́n mo ti ronú bí màá ṣe kẹ́tẹ́. Lọ sínú room mi sìn kó ṣí dúrà, wàá rà àwọn jewelries mi kan níbẹ̀. Kókó, kó lọ́ta, kó wá bó ṣe máa ṣá bá mi send ẹ̀ sí wọn. Okay, go and do that first.
All right, sir.
Ẹ lálejò ni.
Ṣé ẹ tí mo mọ̀ ni?
Ó tí o, Mi ì rojú yẹn rí, woman kan báyìí ni.
Kó wọlé.
Okay, sir.
Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, mo fi títóbi Ọlọ́run ọba bẹ̀ yín. Ọmọ mi kan ṣoṣo ni mo bí láyé mi àti lọ́run mi. Ó wá dùbúlẹ̀ àárẹ̀, ó wà ní ìwòsàn.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ṣe rí, òun ló wà nílé ìwòsàn, wọ́n wá náà máa ṣiṣẹ́ abẹ fún.
Oh my God.
Pé kí n lọ wá 150,000 wá. Mo ta lé mo tó kó gbogbo tó wà lọ́wọ́ mi kò ju 80,000 lọ. Wọ́n ní kí wọ́n bá yín pé kẹjọ kẹ́ ràn mí lọ́wọ́, kẹ́ ṣàánú mi.
Èdè máa wá wò bí mo ṣe wà nínú ilé níwájú ilé tí Ọlọ́run, kò sí owó kankan lọ́wọ́ mi. Oh my God, oh my God, oh my God.
Mo ní mo tún fẹ́ sá sí i. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ọ̀gá, kí ló ṣẹlẹ̀ tí wọ́n ń sunkún?
Wọ́n lára ọmọ àwọn ò yá, wọ́n dẹ̀ nìkan láti carry out operation fún lẹ́nìí. Unfailingly, pé tán bá carry out operation nìyẹn, ó possible kọ́ta ọmọ yẹn kú.
Anyway, Ọlọ́run á fún wa lálàáfíà. Ọ̀gá, mo gbàgbé fóònù tí account number wà sí yín lọ́wọ́.
Owó yẹn ṣì wà lọ́wọ́ ẹ̀.
Ẹ account number, fóònù tí account number wà mẹ́rin mo wá gbà lọ́wọ́ yín, sir.
Ok, good. Bá mi fún wọn ní 150,000 nínú owó yẹn.
Sir, nínú owó ìwò, sir?
Bá mi fún wọn ní 150,000 nínú owó yẹn.
Ọmọ yín, madam?
Ọlọ́run ọba á pèsè èyí tá máa lò, tá máa send sí wọn. Give her the balance.
Kí n kó fún wọn.
Ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tì yín.
Àmín.
Mo bẹ́ẹ̀ kún wọnú ilé yín, ẹ sì pa mí lẹ́rìn jáde. Nígbà tí ayé bá ń jáyé, ẹ ní sunkún lé ayé yín.
Àmín, àmín.
Ẹ ní fojú sunkún ọmọ ẹ̀dẹ̀ ní mo sàárè ọmọ o.
Àmín.
Aláàánú wà ní hàn yín. Ṣé níbi tẹ́ ẹranko retí àti ibi tẹ́ ẹranko retí lè ti máa máa róore.
Àmín, àmín.
Ẹ ṣé, mo dúpẹ́, mo ṣé bàbá ọkọ mi o. Ẹ ṣé o.
But ọ̀gá, inconvenience tẹ máa ń fúnra yín lórí àwọn people yóò ti ń pọ̀ jù. Ẹ imagine owó tí mo fẹ́ lọ send sí madam sí. Inú ẹ̀ ni mo ti kó fún wọn.
Ò ní gbàgbọ́ ni. Ọlọ́run á pèsè èyí tá a máa send sí wọn.
Ọ̀gá, àkàlàmàgbò má yọjú ọ̀rẹ́ mi jẹ, ojú ẹni ló máa ń yọ di o.
Ọ̀rọ̀ ẹ yé mi. I will adjust. At the same time, ìyẹn ò ní ká má ṣoore.
Sorry, sir. Ọ̀gá, ṣe ní contract pẹ̀lú Katsina State Government ni?
Katsina State Government. Mi ò rò bẹ́ẹ̀, I can't remember.
Ah, this is unbelievable. ₦200 million ló wọnú àkáǹtì yín sìn, sir.
200 what?
200 million, sir. 200 million naira, sir.
₦200 million. Oh my God, oh my God, oh my God. ₦200 million.
200 million naira, sir.
Ọlọ́run dúpẹ́. Ọlọ́run dúpẹ́. Ọlọ́run dúpẹ́, mo tọ́pẹ́ dá. Ọlọ́run dúpẹ́, mo tọ́pẹ́ dá. ₦200 million.
Yes, sir.
Ẹ jẹ́ ká dá ọpẹ́ fún Ọlọ́run. Alhamdulillah. Ká ṣe ẹ̀yìn fún iṣẹ́ ńlá Muhammad, ẹni tí kí àtọ̀là ń bẹ fún, sallallahu alaihi wasallam. Ohun tó fa ìdí ọpẹ́ mi ni pé bìlẹ̀ adádì ni àwọn tí òkè ìṣòro ṣojú wọn bẹ̀rẹ̀ báyìí.
Tó sì parí lójú wọn. Àìmọye èèyàn ńlọkè ìṣòro tójú rẹ̀ bẹ̀rẹ̀ tí wọ́n yìí pé parí rẹ̀. Ṣùgbọ́n tí ẹbí yìí, ó jẹ́ ìyàlẹ́nu fún mi wípé ẹ̀yin tókè ìṣòro yìí bẹ̀rẹ̀ lórí iná, ẹ̀yin náà ló wá wá sópin lójú rẹ̀ yìí. Ó rọ Ọlọ́run ọba lọ́rùn kéèyàn bímọ 10 kí mẹ́wẹ̀ẹ̀wá ó sì kú ńjọ́ kan ṣo, ó fi ń jó kọ ni. Àlèmútà Kábírù ni ọba, mo ṣe yìí náà, ta ló fẹ́ bí mi tí ò sì sẹ́nìkan tí ó mu. Ṣùgbọ́n gbogbo ohun tó bá ṣẹlẹ̀, ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ, ẹ̀yin ẹbí, ẹrọ̀fọ̀ mo fẹ́ nà lọ́pàá, tí mo sì mọ̀ pé gbogbo wa ní ọ̀tá bá tó bá wá tàbá yín, èmi ò bẹ̀ yín pé kẹ́ má bínú o, mò ń bẹ̀bẹ̀ pé kẹ́ lọ tún bẹ̀ ṣe ni. Ṣé ẹ rí gbogbo ohun tá a bá ń ṣe, ká má jẹ́ kókun ẹ̀bí ọ̀tọ̀ wa já. Gbogbo ohun tá a bá ń ṣe, tá a bá ṣẹra wa, ká bẹra wa, ó sì dáa ká gbọ́, tá a bá gbọ́ ó dáa ká gbà, ká dáríjìra wa. Ẹ dúró ná, ṣé bí gbogbo ẹ̀yin ẹbí ṣe lé tẹ panupọ̀ tàbí tẹ bẹ́ẹ̀ ṣe kẹ̀yìn sí ọmọkùnrin yìí, tó bá já sí pé kò jẹ́ èèyàn láyé, ta lẹ fẹ́ wá bá?
Àfà, òdodo ọ̀rọ̀ ni tẹ́ ẹ sọ. Tó bá jẹ́ pàwa náà nírú nǹkan báyìí ṣẹlẹ̀ sí, a ṣe jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ bá wa bẹ̀ Kóredé kó dáríjì wá, torí àmọ̀pá ti ṣe. Ẹ ṣé gan àfà.
A dúpẹ́ fọlọ́run. Ẹ rí òkè ìṣòro tó ga ń gbá àyà wa lórí ọ̀rọ̀ ilẹ̀ mọ̀lẹ́bí wa tá a torí ẹ̀ wá bá Kóredé. A dúpẹ́ pé Ọlọ́run Elédùmarè ti bá a sọ di pẹ̀tẹ́lẹ̀.
Alhamdulillah.
Torí bó ṣe ń gbóná nígbà àyà wa ńgbà náà tá a wá, tá a dẹ̀ rójú tu látọ̀dọ̀ ẹ̀ wá, ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún wa. Ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run báyìí wípé ó ti yanjú. Kí là níyọ̀ sí.
Tọ́ ọ̀rọ̀ tí ń wà bá yín sọ, tí mo fi sọ pé ẹrọ̀fọ̀ mo fẹ́ nà lọ́pàá, ẹ dákun, tọ́rọ̀ bá ti wáyé, ẹ jẹ́ ká máa fi sùúrù sí i. Nínú sùúrù ṣíṣe, òun gan lóore wà. Àáfàá kan sọ nínú làákàyè tiẹ̀, ó ní àsọ́bùrù sáínù wàkọ́lá lè yá ọmọ fa ńlọ́hó wàlẹ́gádàbù asra ọmọyá tí kàbínà dami isibiri wà látẹ́gbàbù ń ṣe ń tà mọ́rí tábàtà kánú bíi fáwọkọ̀ kúlàṣẹ kánú jùmí. Kí ló ń sọ? Ó ní àsọ́bùrù sáínù sùúrù, ó ní ọ̀ṣọ́ ló jẹ́ o fẹ́ni tó bá lè ṣe é, ká dáṣọ rẹ̀ lágbádá kó balẹ̀ níwájú kó balẹ̀ lẹ́yìn, á máa wá jẹ́ ọ̀gá nígbà gbogbo fábàámọ̀. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ṣe wípé ìbínú lòun yàn láàyò nínú ẹbí, nínú mọ̀lẹ́bí ni, ẹ̀gbọ́n ni sọ́dọ̀ àbúrò, bàbá ni sọ́dọ̀ ìyàwó, ìyá ni sọ́dọ̀ ọmọ, tó jẹ́ pé ìbínú ló máa gbé wọ̀ ní gbogbo ìgbà, á máa wá káwọ́ pọ̀nyìn lọ́dọ̀ àbámọ̀. Ẹ wo Kóredé, ẹ wo sí gbogbo yín, ọmọ ló jẹ́ ńlọ́wọ́ adẹni tí gbogbo yín ń bẹ̀ torí àìlè ní sùúrù. Ẹ dúró ná, tó bá jẹ́ sí pé báwa ṣe ń ṣe Ọlọ́run tá à ń bẹ̀ ẹ́ kò bá gbọ́, tó ń fi bẹ́ẹ̀ bínú sí wa, báwo ni ó ṣe rí? Ta ni ó ṣẹ́kùn láyé? Gbogbo apáta lẹ́rú ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run ọba nìkan ni àlìgáfò, ọba aláforíjì tí ò sì ní fi gbà kan bọ̀ kan nú. Ẹ wò ó, tí a bá ń ṣẹra wa ká máa gbẹ́bí ara wa, tá a bá ṣàdéhùn ká máa mú un ṣẹ, torí àdéhùn téèyàn bá ti gbé àdéhùn báyìí tó sì kọ̀ tí ọba tí ò sí kàdéhùn, jàǹbá nì tọrẹ ni ẹ ṣàdéhùn fún yọ wà lọ́kàn rẹ̀. Tẹ́ ẹ bá sì ti ṣí kàdéhùn, ẹ ti jàǹbá rẹ̀. Láti pasẹ̀ ẹbẹ̀ ó lè da láàbọ̀ ara, láti pasẹ̀ àmọ́ àdéhùn ṣẹ, ikú ò jìnnà sí. Ọlọ́mọ fi wá ṣe àlìsá bábọ̀ àbúrú. Kò dáa o, kò dáa. Àfáà Kóredé àti àfáà Ṣọlá, àwọn bàbá wa náà kéwú, wọ́n ní tírà, àkọọ́lẹ̀ ni ò sí fún wọn. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní ká foró yaró, wọ́n ní kì í jẹ́ kóró tán. Ẹ má máa foró yaró, kì í ṣe ohun tó dáa. Gbogbo ohun tá a bá sì fẹ́ ṣe, Ẹ jẹ́ ká máa fi ìmọ̀ Ọlọ́run ọba lọ́kàn kún, ká sì máa tọrọ ẹ, ká máa ṣètọrẹ àánú, torí lókè lókè báyìí ń lọ́wọ́ afúnni gbé.
Ẹ àfà, ẹ ṣé gan-an, a dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Mo ṣe máa ń sọ pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ lèèyàn fi ń kọ́gbọ́n. Ọ̀rọ̀ tèmi lèmi fi ń kọ́gbọ́n báyìí. Kò tètè yé mi ni pé ìyẹn 30 ọdún a máa jóná, a máa gbóná fẹlifẹli. Àṣesílẹ̀ òun làbọ̀ wá bá. Màá kàn fẹ́ kí bá mi bẹ àbúrò mi pé kó má bínú. Jọ dáríjì mi.
Ó ti tán, ó ti tán, ó ti tán.
Ọlọ́run á dẹ̀ sí.
Ó ṣe ohun tó wù mí.